Ẹ̀yin èèyàn wa, nǹkan ọ̀rọ̀ dójú ẹ̀. Madam Jesse Bukky ó tún fọ́gbà yángá lónìí o. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ní wọ́n gbé mọ́tò kan fún ìyá Mohbad, tí wọ́n sọ wípé King White òun ló gbé mọ́tò fún ìyá Mohbad. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ bó ni mọ́tò ṣe jẹ́, bó ni mọ́tò ṣe jẹ́. Gbogbo ẹ̀ ní madam yìí, Madam Jesse Bukky, ni wọ́n tú, tí wọ́n tú aṣọ. Ẹ mọ̀ kéèyàn ó tú di ìfín kókò, kéèyàn ó fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gangan. Madam yẹn tú gbogbo ẹ̀ lónìí pẹ̀lú àwọn àṣírí míì tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ibo gan ni gbogbo ẹ̀ dé dúró? Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, Ìyábọ̀ Òjó náà ó tún ṣe wọ́n wọ́n, ó tún ṣe wọ́n ran wọ́n ran. Gbogbo ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lé lórí tí wọ́n dẹ̀ yànnàná. Ṣẹ́rí ẹ̀yin èèyàn, àṣírí Wùmí ò bò. Tẹ́ bá ń gbọ́ end of the road, òun rèé. Kì í wá ṣe fún Wùmí nìkan, àfàìmọ̀ kíyà Mohbad náà kó jẹ́ má jẹ́ kún àti Wùmí náà jọ máa go down pẹ̀lú tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kí ni reason tí wọ́n fi fún ìyá Mohbad ní mọ́tò? Ṣé ẹ gbàgbé ń jò ní ìtìlẹ̀ ẹjọ́ sọ wípé kí wọ́n lọ ṣe DNA? Kí wá ló fà á tó jẹ́rú àkókò yìí ni wọ́n ń fún ìyá Mohbad ní mọ́tò? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ mọ Madam Jesse Bukky, gbogbo ẹ̀ ló fọ́, ló fọ́. Kì í wá ṣe Madam Jesse Bukky nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó wá sọ̀rọ̀ lónìí wípé ẹ gbọ́ àwọn nǹkan míì. Ẹ wò, ẹ má jẹun rojọ́ púpọ̀, ẹ má jẹun rojọ́ púpọ̀. Ẹ jájọ farabalẹ̀ kájọ wò ó. Ó ṣe bí ẹni gùn díẹ̀, ṣùgbọ́n gbogbo latest update pẹ̀lú gbogbo ibi tọ́rọ̀ dé dúró àtàwọn fọ́nrán kan tó tún jáde, gbogbo ẹ̀ pátápátá lẹ́ lórí ọ̀fẹ́ láti wò nínú fọ́nrán èyí tí mo mú wáyé. Mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe pé ká lè rí ìdájọ́ òdodo, ká lè mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Madam Jesse Bukky, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní níbànújẹ́ lórí ọmọ o. Gbogbo ẹ̀yin abiyamọ lóde ayé tẹ́ wá dúró, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ sáà ń sọ pé a ní gbàṣẹ, a gbọ́dọ̀ rí di ìfín kókò ká mọ kú tó pa Mohbad. Lágbára Ọlọ́run, àwọn ọmọ tí yín náà ò ní bá kú òjijì pàdé. Ẹ má jẹ́ ń dá wa lágara. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó go viral gan. Ìyá Mohbad ó ti wọ wàhálà báyìí àti King White. Ẹ wo fọ́nrán rè, fọ́nrán rè.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Now, ẹ bá mi pè ya Mohbad ṣàṣàngele. Ìyá Mohbad, I am so so disappointed in you, Ìyá Mohbad. Ìyá Mohbad, ọ̀rẹ́ ò jọ mí lójú. Ìyá Mohbad, agbọ́mọjó lọmọ mojú ẹ̀. 10 years I no see mommy. Ó hold the weight gan. Ẹ gbọ́ mi. Ìyá Mohbad ò lè náání Mohbad because odindi ọdún 10, bàbá Mohbad ẹ̀ sọ pé ó ju ọdún 10 lọ. Odindi ọdún 10.
Níyà Mohbad fi wà bí aláìsí. Prime Boy sọ statement kan. Ó nígbà tóun kọ́kọ́ mọ Mohbad, ó lóun rò bí pé mọ́mì Mohbad ti kú ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. No, ẹ wá sọ fún mi, ẹ sọ fún mi bí connection yẹn ṣe fẹ́ wà. Báwo ni ìyá Mohbad ṣe fẹ́ nífẹ̀ẹ́ ọmọ yìí? Màá kúkú mọ ìyà jẹ́ kó pa mí kí n sọ nǹkan tí mo mọ̀ nípa kú ọmọ mi. Dàǹkan wọn máa fi pósí, wọ́n fi pósí, wọ́n pè yẹn mọ́tò, wọ́n fi ń suppress ẹ, wọ́n fi ń suppress ẹ. Ìyá Mohbad, mi ìnáwó méjì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sórí mọ́tò tó fún ẹ̀yẹn, ìyá Mohbad, lọ kọ déètì ní sílẹ̀, bó sì ẹ lọ́gbélé ẹ lọ́wọ́ yẹn. Nǹkan tó máa ṣekú pa ẹ lọ́gbé fún ẹ̀yẹn. Nǹkan tó wọn mọ́ jẹ, òun ló máa ń wọn ọmọ nínú. Odindi ọmọ kú mọ́ ẹ lórí. Ṣòro bó lè rí Mohbad mọ́ ni? Ó lè rí mọ́. Àwa ò fẹ́ o, a ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o. Mohbad ti lọ, ó ti dojú àlá, ó ti dàrínà kò, àní ríra wa mọ́. Gbogbo pé a ò pàdé lẹ́sẹ̀ odò, kò sẹ́ni tó lọ sọ́run bọ̀ tó wá sọ fún wa bó ṣe rí. Mo ń bọ́, ẹ jẹ́ kí n sáré charge. Sorry. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré charge. Ẹ má bínú. Àbẹ́ ẹ̀gbọ́n mi. A ò pàdé lẹ́sẹ̀ Jésù, ibi tí a kò ní ríra wa. Ìyá Mohbad, wọ́n gba diamond lọ́wọ́ ìyá Mohbad, wọ́n wá gbé gold plated lé lọ́wọ́. Ìyá Mohbad náà, máa sọ story kan kékeré kan fún yín lọ́sàn-án yìí. Ṣé mọ ẹ̀ṣẹ̀ tí ìyá Mohbad, tí bàbá ṣẹ̀ ìyá Mohbad àti Ṣẹpẹtẹ́rì àti Tonto Dikeh? When Mohbad died, there was a plan. Ṣé ń gbọ́ mi? The plan was pé ìyá Mohbad pé bàbá, wọ́n ṣe meeting. Ṣé ń gbọ́? Ìyá Mohbad said nǹkan tí Àṣàdá ní kó lọ sọ fún bàbá nìyẹn. Wọ́n pe bàbá, wọ́n náà wọ́n mọ̀ pé ọmọ yóò kí ń ṣe ọmọ àwọn. Ìyá Mohbad ò lè bọ́ta kó sọ fún mi pé ó ti sọnù fídíò yẹn. Ṣe rántí ó sọnù audio tí mo play? Màá play fún yín lọ́la. Ó ní even tí Pápá Lolo bá kí ń ṣe ọmọ àwọn, ó lóun á gbà á. Ìyá Mohbad, ìgbà tí Mohbad kú lóòótọ́, ó sọ fún bàbá, ó sọ fún bàbá. Ìgbà tí Mohbad kú, ó pe bàbá lóòótọ́. Ó ní kí bàbá má jẹ́ kí ti Mohbad gbé. Ṣé ń gbọ́? Ó ní káwọn gba Pápá Lolo.
Ṣé ń gbọ́ mi? Ó ní káwọn gba Pápá Lolo. Bàbá náà bá wọn play game yẹn. Bàbá láwọn ti gbọ́. Now, ibi tí mo ti sọ fún yín pé lórí burúkú ni Àṣànà nìyẹn. Òun ṣe mí, òun gbà mí. Bàbá láwọn ti gbọ́. Bàbá dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Àṣànà tún sáré lọ bá public. Ó ní bàbá ló sáré lọ sin ọmọ. Ẹ ti rí game tó play mẹ́yìn. Òun ló mú BBC tó lọ interview bàbá, tí bàbá wa kúkú fọ́gbà yányan. Ẹ rántí pé Tonto Dikeh sọ, and I quote, ó ní the fact pé àwọn ní kí bàbá má sọ̀rọ̀, ó ní bàbá sọ̀rọ̀. Àṣírí tí bàbá tú nípa ọ̀rọ̀ ọmọ àti DNA, òun ló mú wọn dislike bàbá yẹn dèní. Ìyá Mohbad sọ fún bàbá ni, ó ní àwọn ọmọ ìpọ́mọ yìí ò kí ń ṣọmọ àwọn, ṣùgbọ́n kí ti Mohbad má bàa gbé, ó ní kó jẹ́ káwọn gbà á. Gbogbo ẹ̀bẹ̀ tí ìyá Mohbad sọ pé òun fẹ́ lọ bẹ̀ bàbá Mohbad, kò ń ṣe láti wá justice o, kò ń ṣe láti wá justice. Ó fẹ́ enter bàbá yẹn láti má wá justice mọ́, kán lọ sí Mohbad ni. Ó wá òun àti Àṣànà wájọ múlẹ̀ kan. Ẹ rántí pé ó sọ statement kan, mo ò tí ì dá ẹ o. Ṣe rántí? Màá elaborate dídà yẹn fún yín lọ́sàn-án yìí. Ó sọ fáṣànà pé àwọn á fi ṣe òkú òru, ṣùgbọ́n on one condition: even tí Àṣànà bá lọ marry, kò sẹ́ni tó máa wá claim ọmọ yìí. Ó ti di nǹkan tó dó bá dé. Àwọn làwọn mọ̀ pé kò ń ṣọmọ Mohbad, ṣùgbọ́n láàárín gbogbo àwọn àtàwọn èèyàn, ọmọ Mohbad ni, òun á gbà á. Òun ló ṣe mú ṣì sọ níjọ́ yẹn. Voice note tí mo play yẹn, ṣe rántí? Ó ní ìfún tọmọ Yorùbá ń ṣọmọ Mohbad, òun á gbà á based on nǹkan tóun àtàṣànà jọ sọ. Olórí burúkú ti gbàgbé pé wọ́n gbé òun sórí mọ́tò tí ò ní táyà ni. Tó bá sin Mohbad lénìí, ọlọ́mọ á gba ọmọ ẹ̀. Ìgbà tó náà ṣèkó mọ́ Pápá Lolo, ẹ béèrè lọ́wọ́ ìyá Mohbad, ta ló wá lé wọn pé kán lọ sí apartment, kán kúrò nínú ilé tó ti ń ṣe yẹn? Bàbá ọmọ ló lé wọn náà. Placenta ọmọ, ibo ló mu sí dèní? Ìtorí ìjẹkújẹ, ìyá Mohbad ti bẹ̀dẹ̀ jẹ́. No, make it make sense. Kí ló mú King White tó fún ìyá Mohbad ní mọ́tò? What is the car for? Why tó jẹ́ pé gba DNA lọ fún ìyá Mohbad mọ́tò, just to push and refuse that DNA? Ẹ ti ṣí èrè. Wọn ò bí bá lákú Tinubu dákó ní kán má ṣe DNA. Mi ìfẹ́ mọ jọ́ọ̀jì tẹ́lẹ̀ gbà. What is the reason for that car? Why now? Wọn ò tún wá rí mọ́tò fún ẹ. Ah! Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lénìí. Ẹ gbogbo wa náà kọ́ la máa lówó. Ṣùgbọ́n ẹ̀ ní ta integrity yín, ẹ̀ ní ta ọpọlọ yín fún owó, ẹ̀ ní ta ọjọ́ ọ̀la ọmọ yín fowó. Wọn ò wá rí mọ́tò fún ẹ̀yà Mohbad, wọ́n wá fún ẹ ní bọ́lẹ̀ kájà. Ṣé mọ́tò nìyẹn àbí pósí? Ṣé mọ́tò nìyẹn àbágolo? Wọ́n wá fún ẹ níbi tó máa sí ẹ sí, wọ́n fún ẹ ní So mọ́ King White, you are in competition with Baba Mohbad. Mọ́tò tó ń rà fún Baba Mohbad, there was a reason for it. Àwọn olórí burúkú olùlẹ̀ nation ṣẹ̀pẹ̀tẹ́rì, àwọn ló ń rányàn tẹ̀lé bàbá yẹn. Bàbá yẹn wà nínú bọ́ọ̀sì, ṣe gbogbo yín rántí tí wọ́n ṣe fídíò bàbá yẹn tán náà, wọ́n máa na bàbá yẹn látẹ̀yìn, àwọn máa fọ́ létí. Aláàánú kan l'Amẹ́ríkà ó wá wò sùsù pé ọlọ́mọ yẹn kọ́ pa bàbá yẹn jọ kan. Gbogbo yín lẹ wo ṣóńjọ yẹn, ló ń type síbẹ̀ pé, "I want to give Baba Mohbad a car. I have a car I want to send to Baba Mohbad." Ó dẹ̀ bá mi chat. Mo ní tó bá ní kó send mọ́tò yẹn, clearance máa pọ̀. Mo ní ò ṣe ra mọ́tò fún Baba Mohbad ní Nàìjíríà. Ó ní òkè, ó ní kí n lọ bí bàbá irú mọ́tò tó fẹ́. Ìyá Mohbad, ṣó tọ́jú ọmọ ló ṣe fẹ́ jèrè ọmọ ni? Because gbogbo ayọ̀, gbogbo ìdùnnú tí bàbá ń rí lẹ́ni, èrè ọmọ tó tọ́jú ló ń jẹ. Tí bàbá bá jẹ́ bàbá burúkú ni, àwa yìí kò ní ṣàánú ẹ̀. You want to be in competition with bàbá? Ìyá Mohbad, ṣó tọ́jú ọmọ ló ṣe fẹ́ jèrè ọmọ ni? 10 years I no see mommy. Olórí burúkú ẹ, mo máa ń sọ lójoojúmọ́, tó o bá padà sínú ayé Mohbad, o ò ní gbàbọ̀dè fún Mohbad. Wọ́n wá fún ẹ bọ́lẹ̀ kájà. Mo wá béèrè lọ́wọ́ ẹ, ṣo mọ mọ́tò wà ní? Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ́kú lọ́ fi ṣe fún ẹ. Ṣo mọ mọ́tò wà ní? Owó tó fẹ́ fi repo sí mọ́tò, ṣo ìrówó jẹun náà ni? Ìyá Mohbad, ṣo mọ iye tó ń ta lítà mọ́tò ń sìn? Ṣo mọ iye tó ń wọ́n ò gbọ́dọ̀ fún àdúrà nírú mọ́tò yẹn gan kó ṣàdúrà fún King White. Wọ́n wá fi kan gbà kan lọ́wọ́ ẹ̀. King White, you know the truth. King White, sórí gbogbo nǹkan tó ń ṣe, King White, ìjọ tí bá wa ṣí díẹ̀ sórí internet, King White, mo sọ fún yín pé satellite mi kò sí gbogbo ibi tí ò dé. King White, ìwọ àti ìyá Mohbad, ẹ wá ń gbé nígbè lọ́kọ láya ń sìn. Bàtà tí babaláwo bọ́lẹ̀, ìwọ ló kẹsẹ̀ bọ́ King White. Ó mà ṣe o. King White, wọ́n ń rán ẹ níṣẹ́ ẹrú, ò fi tọmọ jẹ. Ṣé Mohbad lè jẹ́ àbúrò ẹ, àbí kó jẹ́ àbígbẹ̀yìn àwọn òbí ẹ kó kú, kó máa bribe ẹni tó mọ̀ ń pa ẹ̀? King White, àbájọ táṣọ ń pọ́n mọ́ ẹ lọ́rùn bíi tàparò. O tún wá fẹ́ fún ìyá Mohbad mọ́tò. Ṣẹ́gi pé lórí burúkú ni wọ́n. Mo ti sọ fún yín pé ẹni tó bá ń tẹ̀lé Ṣẹpẹtẹ́rì, everything about them is for social media. O tún wá fẹ́ fún ìyá Mohbad mọ́tò, ẹ wá tún ṣe fídíò. Á tiẹ̀ jẹ́ pé G-Wagon lẹ́fún. Mo tiẹ̀ ti kọjá yèmí fún G-Wagon. Ẹ fún ní mọ́tò tó wà pa tó ṣe rí. Ẹ wo lórí burúkú mọ́tò tó ń fún. Mọ́tò yẹn ń ké profusely ni. Bọ́lẹ̀ kájà yẹn ń ké profusely ni. Mọ́tò yẹn ò ní bírèkì, igi lẹ máa fi dá dúró. Òun mo ṣe sọ pé pósí lọ fún ìyá Mohbad tó pè ní mọ́tò. Ó kú better kí ìyá Mohbad máa fẹsẹ̀ rìn ju pósí tó gbélé lọ́wọ́ yẹn lọ. King White, ẹni tí ò yó, ọ̀rọ̀ King White dàbí jókòó ti bàrà ni ọ̀pálẹ̀mọ́ òfìjọ Ìgàndò. Ẹni tí ò yó tó lóun ń tọ́jú ajá, ajá wa kú, ó ń sunkún. Mo ní ṣé wọ́n tó tí ì róúnjẹ jẹ, ibo ló ti fẹ́ rówó tọ́jú ajá? Olówó ló ń sin ajá. Ìwọ tó jẹ́ pé bàbá tí lọ kó oúnjẹ ń patí kó jẹ́, ò tí ì bọ́ ọmọ, ò tí ì bọ́ra ẹ̀, ìwọ ló fẹ́ fún ajá lóúnjẹ. Ó wá ń sunkún pajá kú. Wọ́n kúkú ju fídíò sí mi. Mo níṣẹ́ tí ò tí ì yó ló fẹ́ bọ́ ajá. Ajá ò lóṣù kan lọ́wọ́, ó sọ pé ó kú, á kú. Olówó ló ń sin ajá, olówó ló ń sajá. Bọ́rọ̀ King White ṣe rí nìyẹn.
King White tó fún ìyá Mohbad mọ́tò, ẹjọ́, ṣé King White gan ti yó ni? You, just because you want to show off, you want to do things for the gram, you want to chase clouds. Even tẹ́ bá fúnṣẹ́, ṣó jẹ́ kẹ́ wá ṣó ẹ̀? Ṣé ìyá Mohbad tí ò mọ left from right, ìyá Mohbad tí ò ní common sense, ọdún wo ló fẹ́ kọ́ mọ́tò tó fẹ́ mọ̀ kọ́? Wọ́n wá fún ẹ ní with God, one with God is majority. Ẹ ti mọ àwọn mọ́tò tó bá fi ń kó gẹdú láti Ṣàgámù wá sẹ́kọ̀ọ́. Ẹ ti mọ mọ́tò tó bá fi ń kó yẹ̀pẹ̀ lọ sí site. Wọ́n wá fún ẹ níyẹn, ó kú kó lọ kọ́ síwájú ẹ pé tiẹ̀ dà, jòsí tiẹ̀ dà. King White, bá mi lọ kọ́ síwájú bàbá, iwájú mọ́tò ìyá Mohbad, jòsí tiẹ̀ dà. Ẹ ti mọ àwọn mọ́tò tó máa fi ń kó gẹdú ní Ṣàgámù tó máa kọ one with God. Wọlé kojókòó, Olúwa mọ èrò ọkàn ẹ. Kálẹ̀ sọ mí jòwúrọ̀ lọ. Ẹ ti mọ àwọn mọ́tò yẹn. Ẹ ti mọ àwọn mọ́tò yẹn. In God we trust. Mo wá wo àwọn méjèèjì ìgbà tó sẹ́ndì fídíò sí mi. Mo wo àwọn méjèèjì, wọ́n wá dàbí ọ̀lẹ́tẹ̀ láàfà. Ẹ kásọ̀ láyọ̀ torétìká ojú la rí. Mo wo giver of the car, mo wo receiver of the car, àwọn méjèèjì jọra wọn. Ẹ gbọ́ ní ọba bí Ọlọ́run ò sí. Oúnjẹ tó tọ́ sájá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí lẹ́nu, wọn ò ní gbé fún yín jẹ. Ṣé irú mọ́tò tó fi ṣépè fún mọ́tò yẹn ló jẹ́ King White fún ìyá Mohbad? Tó wá ní ìyá Mohbad lọ ṣọ́ọ̀ṣì, òun fẹ́ give testimony lórí olórí burúkú mọ́tò yẹn, lórí mọ́tò tó bá rán lọ sọ́run tó máa lọ pàdé ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ní ìyá Mohbad pé pásítọ̀ wọn tó lóun fẹ́ wá give testimony. Tẹni bẹ́ẹ̀gì lójú ọ̀nà ẹ gbọ́ mi ni. Ẹ bá pe King White, ẹni kó make it make sense. Ṣé bàbá ló fẹ́ fi kálẹ̀ san méjì òwúrọ̀ lọ́mọ́tò ló fẹ́ fi ṣe pẹ́pẹ́ dẹ̀m fún ni àbáwá? Ẹ jẹ́ ká pè wọlé. Mo ń bọ̀, màá pe nọ́mbà tẹ́ máa pè sí. King White, sórí gbogbo ọwọ́ tó ń gbé nínú Justice for Mohbad, mo mọ̀ pọ́ tẹ̀ lóko bó ni ẹ ná, òun tí ká bọ̀ bóyá Mohbad ni. Ìwọ náà ló máa jẹ kókó arúgbó. Òun ló ṣe dàgbà tó yẹn tó níyàwó tó bímọ, àbí ò wá níṣẹ́ mọ́? Ìyá Mohbad ló wá ń ṣọ́ kiri, ó wá di ADC fún ìyá Mohbad. No, ẹ sọ fún mi sẹ́, tí ò bá ní nǹkan táṣà náà ń bò, kí ni King White ń ṣe pẹ̀lú ìyá Mohbad tó di ADC fún ìyá Mohbad? Àwọn tá a fi ti bàbá Mohbad gan, unless tó bá ń lọ sí court la máa ní kó tẹ̀lé bàbá Mohbad. Ẹ lè rí ká wá ní kéèyàn kó lọ dúró ti bàbá Mohbad bíi ṣan ọrùn.
Kí ni King White ń dúró tìyà Mohbad fún bí ìṣọ̀rùn? Ṣé kó má bàa sòótọ́ síta ni? Because wọ́n ní bó bá ṣe ń wo fóònù ẹ̀, ó máa máa wo fóònù ìyá Mohbad, ó máa máa ṣọ́ fóònù ẹ̀, ó máa máa gbé fóònù ẹ̀. Ta ló pé? Kí ni ti King White gangan? King White, sórí gbogbo igbá, gbogbo abọ́ tó fi sán fún ìyá Mohbad, gbogbo nǹkan tó ṣe ẹ́, King White, bí Yorùbá bí mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa o. Èní ló pé 39, ò níyàwó, ò lọ́mọ, o tún wá fẹ́ ṣúpó bàtà tí babaláwo ti bọ́lẹ̀, òun ló wá fẹ́ kẹsẹ̀ bọ̀. King White, kò lè dá fún ẹ o. Ó pé 39 years old lẹ́ni. Tó bá ní mò ń parọ́, àní satellite mi tí bá máa gbé gbogbo ẹ̀ wá síta báyìí, ẹ tún ní BJ ti dé ni, ẹ ní BJ tún ti ṣògùn. Ẹ lọ bí pé kí ló pé lẹ́ni? Ṣé nìkan ni bẹ́ẹ̀ díẹ̀? Èní ní King White pé 39 years old, kò níyàwó, kò bímọ, wèrè gbó bí ilẹ̀ Gálílì. Bẹ́ẹ̀ gbọ́ mi, King White ò wá ní life fúnra ẹ̀ mọ́, ó wá ń tẹ̀lé ya Mohbad back to back. Ṣé wọ́n promise ẹni mí mọ̀ nǹkan tẹ̀lé fẹ́ fi ogún Mohbad rà á ha gbogbo yín lọ́fun ni. Pósí lẹ máa fi rà, wọ́n á máa gbé pósí wọnú ilé yín, wọ́n á máa gbé jáde ni, àyàfi tẹ́ bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ Mohbad. Mo fẹ́ play audio kan bọ̀, ọ̀la ni máa play fún yín. Time audio yẹn ti lọ, àwa play yẹn lọ́la. Ẹ jẹ́ ká pè wọlé. Yorùbá ni máa fi pe nọ́mbà yẹn, ṣe ti gbọ́? Mo ń bọ̀. Hello.
Hello. Good morning, good afternoon, good evening. General Bukky Jesse.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, it is well with us in Jesus' name.
Amen.
God shall not fail us.
Àmín Jésù.
Yeah, so I want to say big thank you to all the generals like you, to all the gladiators that are fighting for justice for Mohbad. God shall ensure our victory in Jesus' name.
Amen.
Yeah, so I'm going to say it to you briefly. I mean, if I waste the time, rárá.
Okay, bàbá mi. Okay, vengeance ló ń sọ̀rọ̀. Okay.
Vengeance ni o.
Okay.
Vengeance ni.
À ń gbọ́, bàbá mi.
It is well with us.
Amen.
Ṣe rí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó kò jọ mí lójú. Ẹ mọ̀ wọ́n ní pé ẹni títí ẹ̀ bá ti jóná pé kó má gbóná mọ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó kò stand for anything positive in the whole Nigeria. Ayé àtijọ́ láti mọ̀ tí Ìyábọ̀ Òjó ṣeré ìtàgé. Ìgbà tó yá, eré pẹ́kùsì ló ń ṣe káàkiri. Pẹ́kùsì ẹ̀ ló gbé lọ́wọ́ di iṣẹ́ tó ń tà kiri. Jumping from one bed to another. Òun lè máa rí lọ́dọ̀ Dino, ẹ̀ lè máa rí lọ́dọ̀ bàbá Àyìndé, òun lè máa rí lọ́dọ̀ bàbá Síkírù. Kò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́, kò ṣàbọ̀, àti kó máa pín kíní kiri. Òun náà ni wọ́n ṣe wò káàkiri àwọn ẹgbẹ́, what do you bring to the table? Tí wọ́n á gbé ọmú, tí wọ́n á gbé ìdí sílẹ̀ pé we are the table. Wọ́n wò pé sáná lè fi ṣe queen mother lọ́ba kú ní pé Ìyábọ̀ Òjó ló tọ́ sí. I understand? So queen of àwọn olóṣó, queen of àwọn obìnrin tí ò jíṣẹ́, queen of àwọn obìnrin tó ń pẹ́ kọ́kọ́ jayé, òun Ìyábọ̀ Òjó. Kò lẹ̀ sí kankan tó support láyé tó jẹ́ nǹkan rere rí, nǹkan tó máa ń support. So à ń tí jẹ́ ìṣe náà láti mọ̀ pé olórí ibú ni Ìyábọ̀ Òjó. Ọwọ́ òkúta olóní, that is it. Irú àwọn colleagues ẹ̀gán ní movie industry, wọ́n mọ̀ Ìyábọ̀ Òjó pé wọ́n ti rí ní ìsìnkẹ́ rere. Kó bàjẹ́ kó bàjẹ́, òun ló máa bá kiri lọ́jà ayé tiẹ̀. Ìmọ̀tara ẹni nìkan. Òun náà dẹ̀ ló ba yẹ, ló máa ba yẹ jẹ́. So that is why nígbà tí wọ́n sọ pé ó ń gbèsè ìwù mí, ó yẹ ká máa sọ pé praise God ni. Nítorí ẹ̀yin ta ni ACC ò bá gbèsè tẹ́lẹ̀ tí bá ṣe légbò. So it's very simple. Birds of the same feather flock together ni wọ́n máa ń pè é. Tó lórí ibú ni, ó lè máa jèrè gbogbo nǹkan tó ṣe lórí Mohbad.
Àmín.
Ó máa jèrè ẹ̀.
Àmín.
Ó máa jèrè ẹ̀ lórí àwọn ọmọ tiẹ̀ náà. That is it now. Wọ́n náà ta fàsókè yìí tó borí. Bọ́ba yóò bá rí ẹ tó jẹ́ ọ̀hún wẹ̀ now.
Bẹ́ẹ̀ni.
That is it now. Èèyàn lè gbìn àkàrà kó gbìn kòkó, kó ní òun máa lọ máa ká àgbàdo ń bẹ̀. Nǹkan tí ẹ bá gbìn, òun ló máa ká.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó máa bá yé Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀, ó wà lẹ́yìn wọn, ó máa gbèrè ẹ̀jẹ̀ jẹ́ ni. And back to ọ̀rọ̀ ìyá Mohbad, wọ́n ti sọ ṣe rí ìyá Mohbad ò kì í ṣe Ọ̀tọ̀ lábíyamọ. Ìyá Mohbad tiẹ̀, ó kàn láti bímọ ni. The only thing ìyá Mohbad has done in life of Mohbad, ó ní ìgbà tó wà ní labour room, tó wà ní labour room, tí wọ́n ní pé push, ó dẹ̀ push. After ìyá Mohbad has pushed, iṣẹ́ ìyá Mohbad ti parí lórí Mohbad. Since that time, there is no positive contribution anybody lè fẹnu sọ wípé this is what ìyá Mohbad did nínú ayé Mohbad tí tó fi jáde láyé. Sẹ́wọ́n ti mọ̀ pé àwọn obìnrin, àwọn abiyamọ tí wọ́n fi ń ṣépè fún abiyamọ ìyá Mohbad. That is it. Nǹkan tó jẹ́ lógún jù, kò sí nǹkan tó kẹ́ pẹ̀lú ọmọ Liam yẹn o. Kò sí nǹkan tó kẹ́ pẹ̀lú Liam. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé contract tí Wùmí bá sign wípé tí a bá fi lè parí case yìí, wọ́n sọ pé àwa la win.
òun máa fún nǹkan.
Ìdí ẹ̀ báyìí la máa fún yín. Òun kan náà jẹ́ lójú ẹlẹ́ lórí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè sọ. Ó mọ̀ pé Liam ọmọ àlè ni. Ó mọ̀ pé kì í sọ ọmọ Mohbad. Ó mọ̀ gidigidi ni. That is it. Òun ló fi sọ pé ìgbà tí òun àti tíjà kékeré bẹ́ẹ̀ láàrin òun àti àwọn team Wùmí, ó ní pé mi tí ì dà yín o, tẹ bá gbọ́.
Bẹ́ẹ̀ ni, ó sọ, ó sọ.
Ó ní mi tí ì dà yín, ẹ mọ̀ pé tó bá sí ọ̀rọ̀ àjọ àsọtì, kò ní sí ìgbà tó ń jẹ́ pé mi tí ì dà yín. So if there is no agreement, there will not be this of betrayal. So it mean there was an agreement concerning this issue. That is it. Pé tó bá lọ báyìí, báyìí lè ṣe máa gbà. Ó dẹ̀ ní kó o ti gbà wọ́n. That is it. So it's based on agreement. Business ni. O ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n máa pè é, báyìí ni kò lè sọ, báyìí ni kò lè ṣe. Tó bá ṣe léyìí, wàá gba iye báyìí. Ìkẹ́tí yàrá ni wà fún nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tó tí ni wọ́n gbé fún o, tó sí òní wọ́n gbé fún. And I said it, anytime Ìyá Mohbad wants to go out, wọ́n mi sọ pé òun kọ will sílẹ̀. Wọn ò fẹ́ kọ́ ní property púpọ̀. Yes, ah, ẹ má rẹ́rìn, General Bukky Jesse, ẹ má rẹ́rìn. Every day ni kò máa kọ will o, kò ní property púpọ̀ náà. Ó lè máa kọ sílẹ̀, bọ̀ kó sí àti máa fi ẹnu pé properties tó ní. Ṣọ́ọ̀bù tó wà lókè ọjà, ẹ fún Blessing. Ṣọ́ọ̀bù tó wà nísàlẹ̀ ọjà, ẹ fún Àdúrà every morning, because anytime, anytime ló lè gbàbẹ̀ lọ. Brake Jésù mọ́tò yẹn, mo sọ pé kò ṣiṣẹ́ dáadáa.
Kò ṣiṣẹ́ o, ṣiṣẹ́ kẹ̀, igi ló fi ń stop ẹ̀.
Táyà mọ́tò gan, every morning kó máa wo bóòtù ẹ̀ dáadáa o, wọ́n ti lè tún lọ. Kó má sùn o, kó má sọ̀rọ̀ ní pé má sùn, tí má sùn, ìyá bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ewu ń bẹ lóko ló ń jẹ́ fúnra rẹ̀ jẹ́ ewu ni.
Ewu ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti gbéṣẹ́ tó máa sìn, nǹkan tó máa sìn, tó bá ní pé ẹni máa kú, ó pàdé tó máa pa, ìyá Mohbad ló ń jẹ́ bẹ̀ pẹ̀lú mọ́tò yẹn. Nǹkan tó máa sìn, ó ní wọ́n gbélé lọ́wọ́ yẹn. Ó lè máa jèrè ẹ̀, that is it.
Agbára Ọlọ́run.
That is it now. Wọ́n ní ká kó lọ́mọdé kó yẹ ni, ó pẹ̀lú ká dàgbà ká má láti yẹra náà. Ìyá Mohbad tiẹ̀ báyìí, eléyìí tó ń ṣe tó máa gbà lọ, afọpẹ́ fọlọ́ la máa sọ.
Of course.
Wà láyé jẹ kò wúlò. Yes, kò wúlò fún Mohbad. So ó ojú gbà mí tì fún àti gbogbo àwọn tó ń support àṣà lórí burúkú mi àkọ́kọ́jáyé yẹn. Ẹ̀ẹ́dẹ̀ lérí yẹn gidi láàrin wọn. I told you, mo ti sọ, when you see our justice for Mohbad supporters, you wan support the true justice through Baba Mohbad, you will see professionals among them, you will see lawyers, you will see barristers, you will see doctors, engineers, you will see pilots. So many people dey pay àti ìjà tí mo kò ní sọ̀rọ̀ dání.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tẹ́lẹ́wọ̀ táwọn wù mí.
Báárà ni wọ́n, àwọn báárà.
God bless you. Àwọn seven children, seven fathers. Eight children, six fathers. Àwọn black widows, wọ́n ti pọkọ wọn dànù. Àwọn tí wọ́n ti di omi gbóná lọ́kọ̀ wọn lórí. Àwọn tí wọ́n ní iṣẹ́ tí wọ́n là bọ̀ àti wọ́n tẹ́ pẹpẹ ìdí. Wọ́n máa ta ìdí lọ. Àwọn lè máa rí lọ́dọ̀ wọn. Àwọn lórí burúkú pátá wọn lè máa rí lọ́dọ̀ wọn àwọn wù mí. So that is it. Irú àwọn èèyàn máa bá bẹ̀ nìyẹn. So ọlọ́dẹ máa defeat wọn.
Àmín Jésù.
Àti tátọ́ síbẹ̀ o, àlọ́ tẹ́niwé o.
Lọ sí bòkè.
Níbo tẹ bá gbọ́ pé ibi ìlà máa pín pín, bóyá ibi tá a pín pín, àwa àti tátọ́ síbẹ̀. Àdẹ̀ni kú síbẹ̀ tiwa.
Àmín Jésù.
Wọ́n ní pé ẹ àṣeyè lásán ló ń ṣepo, àwọn máa ṣe justice láṣeyè ni.
Àmín Jésù.
Yes, ẹni tó bá ń kúrò wá, àwọn ẹni kú máa bá.
Àwọn ló máa kú, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àjẹgbì àlẹ́kú gbì.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ló ń gbowó ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹni tó máa kọ will wọn sílẹ̀, kò sí kú lójú sí wa. Wọ́n àdé lè rà wá, they cannot buy us.
Láyé.
They don't have our money. We don't have the tag. We don't have the price tag.
We are priceless.
Priceless. God bless you. We are timeless. We are priceless. We are treasures of inestimable value. Kò sẹ́ni tó lè rẹ̀ wá. Tó owó ìjẹun tí wọ́n pín kiri kó mọ̀ tó máa pín sí.
Bẹ́ẹ̀ni.
On justice we stand. Justice we stand. We keep them even their own home. Àwọn máa tẹ̀ wọ́n ní home and away we be beating them.
Àmín Jésù.
God will help us. God will not fail us.
Amen.
God bless you.
Amen.
General Bukky Jesse.
Ẹ ṣé. Amen. Thank you, bàbá mi. Bye. Hello.
Hello, ẹ kálẹ́, ẹ kúṣẹ́.
Ẹ kálẹ́ sir. Yes, sir.
Yes, ẹ kúṣẹ́ náà. Ọlọ́run á máa rọ fún yín lágbára. So, ṣe rí case yìí, àwọn ọlọ́pàá Nàìjíríà ló jẹ́ kó worse.
Àmín Jésù.
Case tó wà straight forward, tó simple, tó easy ni.
Exactly. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn ni wọ́n da ojú case yẹn rú. Ṣé wá rí ìyá Mohbad? Ṣé rí ìyá Mohbad, tẹ bá wo ojú ìyá Mohbad, ẹ ti mọ̀ pé àwọn look, àwọn tó bá pẹ̀lú ìyá Mohbad wà, ó máa gba benefit ni.
Mo ti sọ́rí. Ó lùkù bí àwọn tá à ń tọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Ó wà Bí àwọn, yes, but ṣe wá rí, ṣe rí àwọn wè wọ́n àṣànà yẹn àti sister ṣẹpẹtẹ́rì yẹn, wọ́n ti manipulate woman yẹn. Wọ́n jẹ́ kó yé woman yẹn wípé àdúrà máa lọ sẹ́wọ̀n o, because àdúrà ti ó ń pè kọ́kọ́ ní perverting the course of justice. Àdúrà ti cover up, so wọ́n máa jẹ́ kó yé pé for the fact pé àdúrà ti cover up, ó ti purọ́, so àdúrà náà máa lọ sẹ́wọ̀n tí àṣírí bá tú o. So ẹ̀yà dúró lórí
Wọ́n ti mú sí lórí, wọ́n ti manipulate ẹ̀.
Wọ́n ti manipulate.
Òun náà dẹ̀ ti wá lójú kòkòrò.
Ẹ̀jẹ̀ ẹ̀tẹ̀. So wọ́n ti ẹ̀yà dúró lórí ọwọ́ tàwa yẹn, because ẹ máa lose ọmọ tó pọ̀, ọmọ yín máa lọ sẹ́wọ̀n, ìkan ló dẹ̀ tún ti kú yìí tó ṣe ẹ fẹ́ kú. Wọ́n ti threaten ẹ̀, wọ́n ti kó láyà jẹ. Ìyẹn ẹ̀kan. Ṣe rí nígbà tí wọ́n ti kọ́kọ́ ṣe pígbà tí wèrè wọ́n yẹn ti plant gbaná sínú ẹrù Mohbad, wọ́n ṣe rí, wọ́n ti snitch on Mohbad ní airport. Wọ́n máa mú Mohbad ní airport. Wọ́n ti sọ fún pé ẹnìkan ń bọ̀, ó gbé gbaná sínú báàgì ẹ̀ o. Wọ́n máa mú tó, wọ́n dẹ̀ máa make sure pé wọ́n fún Mohbad ní long sentence. Jẹ́rí gbogbo ìgbà tí ó fi ń lé Mohbad kiri yẹn, kì í ṣe pé ó ń purọ́ wípé show tó ń ti gbà, ó waste owó tó ń ti san fún show ní ìlú kan. Owó show yẹn kọ́ ló ń ta lára. Plan wọn tí ò come to pass yẹn, tí ò wà successful yẹn ló ń dùn ún. Wọ́n fẹ́ rán lẹ́wọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So ìgbà táwọn ọ̀dẹ̀ wá tí yẹn ò work out, because láàrin ẹ̀wù wọn àti Sam Larry àti Gucci, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà mọ ẹni tó lọ mọ́. Wọ́n lè fẹ́ rán Mohbad lẹ́wọ̀n so that ẹ̀fẹ̀. So ṣé nígbà tí yẹn ò dẹ̀ ti possible, tí plan yẹn ò ti work out, ìyẹn ló ń dùn wọ́n pé ah, ìyẹn ò work out. So nà fi ṣẹlẹ̀, Mohbad máa ń accuse ọmọ wèrè yẹn nulẹ̀ wípé sẹ́ àlọ́mọ yìí, ọmọ àlè ní sẹ́ ìbò ló ti gbọ́ ọmọ wá. Ìyẹn dẹ̀ ló máa ń dùn obìnrin jù wípé ah, bọ̀bọ̀ ìṣá máa ń fọmọ yìí.
Ó máa fi ń bóun. Mo gbé fídíò kan sí ngbà kan tó ní ta lọmọ yẹn jọ, ó wá sọ dẹ̀rìn.
So iṣẹ́ ní gbogbo nǹkan tó lead sí iṣẹ́ pé ó ní intention kó n fẹ́ pa níjọ́ yẹn, but along the line, Mohbad bóyá ó fún ibi tó ti lulẹ̀ lórí staircase ló ti fọrùn gún kínní nǹkan nǹkan tó ṣàfi, but tó máa ní láti face consequence reaction ẹ̀ ni, because fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà, bí òun fẹ̀kọ̀ pánjọ́ yẹn náà, ó máa pa last.
Ó yìí máa pa. 2022, mo ní chat kan, máa tẹ̀ put chat yẹn sí wall mi lẹ́ni tí bá ṣe tán. 2022 ló ti sọ fún Mohbad pé nǹkan tóun máa fojú ẹ̀ rí, ipa àwọn family ẹ̀gbọ́n á jẹ́ inú ìyá yẹn. 2022 ní chat yẹn ti wà. Máa fi chat yẹn síta.
Ìjọ tí Mohbad ń pariwo pé àwọn ìwọ náà wà láàrin wọn, so ìwọ náà tiẹ̀ wà ń bẹ́ẹ̀, side wọn ni wọ́n wà, ọ̀dọ̀ àwọn wèrè yẹn náà wà, ọ̀dọ̀ àwọn aráabí yẹn side kò fẹ́ kàn nífẹ̀ẹ́.
Kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́.
Ó fẹ́ kàn máa gbẹ̀mí ẹ̀, ó fẹ́ kàn máa pa ẹ̀.
Kò sígbà tí ò ní pa ẹ̀, ó kàn jẹ́ kó yá ni, because Mohbad, wọ́n ti rí pé Mohbad knows a lot.
Ẹ̀dẹ̀ Mohbad náà dẹ̀ ní ṣe nígbà tí ṣe ní Mohbad ti mú gene orin yẹn látara bàbẹ́ ẹ̀. So ìgbà tí Mohbad máa lọ bọ́ sí ọwọ́ èèyàn, ọwọ́ ọ̀rọ̀ kìíní ló lọ bọ́ sí, because Mohbad ò kì í ṣọmọ gbòòrò, ó ń ṣe hard guy. Ẹ rí i pé torí ẹ̀ ní bọ̀bọ̀ ọ̀rẹ́ ẹ̀ yìí, ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n sọ pé bóyá òun ló bàjá, ọ̀rẹ́ yẹn máa ń sọ pé ah, Mohbad, tóun bá tú sílẹ̀, ṣé Mohbad lè dúró pẹ̀lú òun ni? Pé tóun Mohbad òun ṣe tóun gbọ́dọ̀ ló máa bájà. Pé because ìyẹn ẹ ti wọ̀ pé street boy ní boy yẹn kì í ó. So Mohbad na gentle boy, but ó kàn lọ fall sí wrong place nígbà tó máa fi kíní yẹn, ó mú ẹ̀bùn orin yẹn láti inú bàbá ẹ̀ ni. Ọlọ́run máa tú àṣírí wọn, àṣírí wọn máa tú.
Ó ti di dandan, ó ti dandan.
Ẹ̀bùn tẹ́ gbọ́, ṣé ó possible tó bá gba, tó bá swipe kíní àbúrò ẹ̀ Alọ́ba, àbí àbúrò ẹ̀ Àdúrà, àbí kí wọ́n ń porúkọ àbúrò Mohbad yẹn, tó bá jẹ́ pé yẹn náà swipe tó lọ send nǹkan?
Kò lè possible. Gbogbo ẹni tó bá máa swap, bàbá máa wà ń bẹ̀. Nǹkan Mohbad ló máa lò. Ẹ kò sẹ́ni tó lè lò tí Mohbad ló máa lò. Ṣèbí gbà tí mo sọ pé wọ́n lọ ṣe díẹ̀ nígbà yẹn, ìyá Mohbad lọ lò náà. Tí ìyá Mohbad lọ lò ńgbà yẹn, kò dẹ̀ kò work.
Wọ́n á try láti manipulate ẹ̀, but mo nǹkan tí mo kàn like ní kẹ́ ẹ sọ pé ẹ ti wà 1 million ahead, so Ọlọ́run
Oh, dáadáa dáadáa, ẹ máa wò ó tí.
Ẹ yẹ ká fẹ́ lómi náà chance à ń follow yín.
Ẹ ṣé bàbá mi.
Ṣé rí King White tó gbé mọ́tò fún ìyá Mohbad, kò lẹ́ni tí tó lè fún ìyá Mohbad. Mọ́tò yẹn wọ́n arrange yẹn. Tẹ́ bá rántí ìgbà tí ẹ sọ̀rọ̀ ńgbà kan.
No, wọ́n arrange ẹ. King White ló ní mọ́tò yẹn.
Ẹ̀ẹ́, torí ẹ rántí ìgbà tí.
No, mọ́tò King White ni. Nǹkan tí mo ṣe book, ah, King White ló ní mọ́tò. Mo ti ṣe investigation mi débẹ̀ ni. Mọ́tò King White ni. King White ló fún.
Ok, torí mo rántí ìgbà tí satellite yìí ń tẹ̀lé dé Kòròdú tóbi tó ti fẹsẹ̀ ẹsẹ̀ rìn tó ń ṣe bá bí àlà. Ẹ rántí ìgbà yẹn tá à ń rí tá a rí tó rí.
No, King White ló fún ní mọ́tò. Kò ń ṣe ọ̀rá fún. King White ló fún mọ́tò yẹn. King White ló fún. I'm telling you from the place of truth, King White ló fún mọ́tò yẹn. Mọ́tò tí King White ń lò ní. So wá pàṣẹ sí.
Ok, ìyá ok, ó dàbí pé ìyá Mohbad ó ti náà ti lo kayamata tí Wùmí lò fún ọmọ ẹ̀. Ó dàbí pé
Very very old. Ẹ ṣé King White ṣáyé ẹ̀ náà wá nítumọ̀ ni? Bàbá King White gan ló lo mọ́tò yẹn tó wá fún King White. Generation mẹ́ta ló ti lo mọ́tò yẹn. Bàbá King White ló lò ó, ó wá fún King White. King White wá pàṣẹ sí ìyá Mohbad.
Òpósẹ̀ ló gbé fún un, pósẹ̀ ló gbé fún un, ó máa ṣe o. Àdìrẹ́ni báyà Mohbad sọ̀rọ̀ ẹ pé mọ́tò tó ń gbé fún ẹ pósẹ̀ ọjọ́ pé ló ti gbà yíyà Mohbad, ó máa ṣe o. Ẹ̀sìn ní ti òṣùwọ̀n tó fi wọ́n fún Mohbad, ṣé ti rí sìn? Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run má ṣèkà, Ọlọ́run aláṣepé lọ́lọ́run tá à ń sìn yìí, ṣé ti rí sìn?
Hello caller. Hello caller.
Ẹ̀rí, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ yí nǹkan tẹ́ ń wò yẹn sílẹ̀.
Ok. Àwọn ẹ̀dá fi tò.
Ẹ bá wa dá sí i.
Látòrí ìyá Mohbad.
Ẹ bá wa gbẹ́nu sí mic, àgbọ̀ yín dáadáa.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi báyìí. Ẹ̀gbọ́n mi báyìí.
Ẹ gbẹ́nu sí mic dáadáa.
Wọ́n ti gbẹ́nu sí i. Ẹ̀gbọ́n mi báyìí.
À ń gbọ́ yín.
Yẹ́rí àyẹn kò ṣe abiyamọ dára tọ́ adójútì ní ìyá yìí. Mo sọ fún yàrá pé òun àti ìyá àṣànà bákan náà ni wọ́n. Pé gbogbo sórí tàrí wọn tó gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, àtẹnu ìyá àṣànà náà ti gbọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwọn ṣe gẹ́ẹ̀tì sórí ẹ̀ tó bá ń gbé wá? Èyí tó bá wù kó fi yẹ kó fi rọ. Èmi ò ní bá wọn dá sí yẹn. Pé ìyá burúkú làwọn méjì yẹn. Ẹ tí ò tọmọ kó ẹjọ ẹ bá sọ pé àbèrè ọ̀yà Mohbad, ẹjọ èrè ló fún Mohbad lówó school yà Mohbad owó school ẹ.
Ẹni tí ò jìyà lórí ọmọ olórí burúkú.
Eré ìra sweet tó bá ń bọ̀, eré ìra nǹkan tó bá ń bọ̀. Tó kò lè dùn mí fún yẹn rárá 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 tọ́ kò lè dùn mí fún, torí kò tọ́ ọmọ, kò contribute rárá sẹ́nìtì. Gbogbo tó wà lẹ́ẹ̀tọ́ fi promise náà olóyè ṣe gbogbo tó ń ṣe bọ̀, àmọ́ ohun tó máa já sí, èmi náà fi tó bẹ̀rẹ̀ máa já sí.
Ó ti di dandan.
Torí ìlú Nàìjíríà kọ́nà máa kó ṣẹlẹ̀ séyàn ni.
Àmín.
Tó bá ṣẹlẹ̀ sí náà àti bọ́ọ̀nù ẹ̀, àbí tó náà bá ní tó náà bá ní godfather lókè nǹkan ni. Bọ̀dé àbá ní godfather lókè, Ọlọ́run nìkan ló ní o. Ọlọ́run ní godfather lọ bọ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí tó bá ń ṣe yìí, wọ́n á ti gbàgbé kí ni wọ́n á ti gbé sábẹ́ kápẹ́tì bọ̀. Ariwo tẹ́ ń pa lójoojúmọ́, ariwo tẹ́ ń pa lójoojúmọ́ tẹ́ ń jáde yẹn, ó ti stop wọn gan.
Àwọn case Oríyọmí ẹ̀hún ẹ̀sìn wọ́n sì sìn yín, wọ́n ti fẹ́ wú jáde pẹ̀lú rọ́ pẹ̀lú kankan. Wọ́n tún ti fẹ́ wú case yẹn jáde padà jẹ́. Ọlọ́run kó ṣàdúrà lu Nàìjíríà ni o.
Àmín.
Ọlọ́run kó ṣàdúrà ni. A dúpẹ́ lọ́wọ́ yín náà.
Ẹ ṣé sà.
Yóò rẹ̀ yín tí ò sùn yín. Torí ẹ bá jẹ tẹ̀lé máa sọ fún yẹn pé láì ṣe fídíò case wọn ti gba sábẹ́ kápẹ́ẹ̀tì o. Torí bàbá wo iye àwọn tí wọ́n fẹjọ́ sí tàbí àwọn tó fẹjọ́ sí, ìwé nìyẹn sì ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo.
Èèyàn kan sọ pé òun ò mọ̀ pé old car lọ fún ìyá Mohbad. Ó dábàjọ tó yẹ pé ìgbà tó palẹ̀kùn mọ́tò yẹn dé, ó ní ó loud gan, ó dàbí ìgbà tó yin bọ́ǹbù ni. King White, olórí burúkú ni ẹ o. Tó bá tiẹ̀ máa wá gift ìyá Mohbad, ṣé no king as God tí ẹ̀dà Josi tí ẹ̀dà ló jẹ́ kó fún bàbá. Hello, Kọ́lá.
Hello.
Hello.
Hello. PJ, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ o.
Yes, ma. Ṣe rí ìyá Mohbad tó ń jẹun ọmọ nínú oyún ni. Bàbá Mohbad, Ọlọ́run sì máa gbé àwọn ọmọ mi dìde fún bàbá Mohbad tó máa ṣe tó máa sanjọ́ fún bàbá Mohbad. Ìyá Mohbad, ọ̀rọ̀ ẹ dàbí ẹdìyẹ tó ń tọ̀ sínú ìṣàsùn ni. Sàárè ẹ̀ ló ń bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹdìyẹ tó ń tọ̀ sínú kòkò, sàárè ẹ̀ ló ń bàjẹ́. Ó ń jẹun ọmọ nínú oyún nísìnyí ni. Báwo ni abiyamọ ṣe máa lóun fẹ́ gbọmọ ọlọ́mọ? Wọ́n pa wọ́n fi elérìgì gbé léyìn láyà lọ́wọ́ ẹ̀. Á wá ṣíwájú orí sangbá bí iwájú Volkswagen.
Ṣé bàbá lolo lẹ́ ń bú yẹn?
Àti ìyá Mohbad àti Pápá Lolo. Pápá Lolo ṣe yí bí ẹ mọ àwọn ìgbàdo ọlọ́mọ ṣíkàtà. Ìgbàdo kan báyìí tó máa ń separate nílùú wa nìbàdàn. Ah, bàbá Mohbad wọ́n dá lóró. Mohbad ló ń kó sínú Kàrímọ́ tí Kàrímọ́ fi ń yẹ̀yẹ́. Ṣé mo pé Mohbad ti sọ pé tóun bá kú wípé wọ́n á ṣẹlẹ́yà láyé, wọ́n á gbọ́ lọ́run. Ṣẹlẹ́yà wọn náà kọ̀ náà ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́ẹ̀dẹ̀ rí ìṣẹ̀pẹ̀tẹ́rì ṣẹ́rí ibi tọ́mọ ẹ ti lọ lọ́kàn yẹn? Abiyamọ ni mí, omi ò ní sọ̀rọ̀ òdì. Ọlọ́run á jẹ́ kọ́mọ lọ re kó bọ̀ re. Ṣe mọ̀ pé ìyá tó bá fi ẹ̀yìn tilẹ̀kùn fólè níjọ́ kan tó bá fẹ́ yìnbọn sólè tó lè sá wọlé, ẹ̀yìn ìyá ẹ̀ ló máa padà bà. Ẹni tó bá dẹ̀ ti ń ba nǹkan ní nǹkan jẹ́, nǹkan títí ẹ̀ náà máa bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad tó gba mọ́tò, wọ́n máa yọ bírèkì mọ́tò ńjọ́ kan ni tán máa ṣẹ orí ẹ̀ mọ́lẹ̀.
Ìyá Mohbad ó ló gba mọ́tò three generation.
Nǹkan tó máa
Ìyá Mohbad ní third generation tó lo mọ́tò yẹn.
Pass down generation, pass down generation, generational cost tún máa mú mọ́tò náà because ó tún lọ síbi tó jẹ́ ọ̀dọ̀ àwọn tó tún ṣépè fún. Wọ́n á wá yọ bírèkì mọ́tò, wọ́n ní ìyá Mohbad l'accident ló bá di wàyí náà lè láì rọjú ọ̀dọ̀ ẹ láti wá láwùsá tí ọ̀dọ̀ ẹ lá padà sí. Wọ́n ti rò wípé Mohbad, wọ́n máa sweep ẹ̀ under the carpet. Wọ́n ti fojú di Mohbad pé kò léèyàn.
Kò léèyàn.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé yes, gbòǹgbò téèyàn bá fojú di, tó bá kọ́yàn lẹ́sẹ̀ báyìí, tó bá da ojú èèyàn délẹ̀ báyìí, ọ̀run làlà. Tó wọ́n fojú di Mohbad ní, but prophet ni ọmọ yẹn. Ṣé wàá rí gbogbo àwọn tó wà nídìí ikú Mohbad tí wọ́n gógó máa ti máa bá wọn ní kọ́nà, wọn máa jẹ́ sára ní àdúgbò mi.
Of course.
Ìyá bàbá mi á ní à olè tó bá jí nǹkan ohun tí ẹ máa ti bá ànírẹ́ni tó máa sọ fún wọn ní pé ẹrù màmá tó jí ni ìyá ṣe ń jẹ́, tí wọ́n náà ti máa bá wọn, máa bo nǹkan oríṣiríṣi mọ́ra. Bàbá Mohbad kó ṣáà kó túbọ̀ máa gbàdúrà, wọ́n máa rí justice fún Mohbad. Ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀, máa pẹ́ ni.
Lágbára Ọlọ́run.
Tẹ́tú wá rí ajá àbí tí wọ́n ti ń pe onímúbímú ẹlẹ́dẹ̀ lábànjí, ẹni tó ń bọ́ tó tún lọ ń gbajá, ẹni tí ò tí ì jẹun kánú tó tún lọ ń gbajá. Ṣé kàkọ́ ló ṣe fájà yẹn?
Ìkànnì.
Ṣé kò mọ̀ pé dá máa ń jẹun gan?
Ọ̀pálẹ̀mọ́ ajá.
Wá kì í ṣe ọ̀pá, ó tún wá lọ gbajá òyìnbó. Ṣé kò mọ̀ pájá òyìnbó, ó máa jẹ salad, ó máa jẹ kan beef, ó máa jẹ gbogbo ẹ̀. Wọ́n lọ fún ajá alájá légungun, egungun ti pọ́ńchọ̀ èèfún ajá, ajá ti kú. Ẹ ó rò pé egungun àjẹkù táwọn ń jẹ pẹ̀lú egungun ẹlẹ́dẹ̀ tó ń jẹ kù ló máa fájá ni. Ìfún ajá ti kú báyìí sí. Wọ́n á tún máa fọnu fájá. Gàmbàrí ń jẹ̀yà, ó lóun dàbí ìṣí. Á tún máa fọnu fájá, ẹlẹ́rẹ̀gbẹ̀ tó ń fárí fájá, ẹni tó ń wò tó ń wò bòmí.
Ẹni tó ń gbé pọ̀n kọjá odò tó lóun fẹ́ pẹja, ṣé kò ní dojú dénú odò? Gbogbo wọn báyà, àṣírí wọn sì máa tú. Ṣẹ́rọ́ ọmọ Mohbad yẹn, prophet ni. Ẹ tó bá dẹ̀ lóun lálàrí ọmọ yẹn, lóòótọ́ ni wọ́n lálàrí, because spirit ọmọ yẹn ò sinmi, ó ń fẹ́ justice by all means. Kí wọn bá ti fẹ́ relent báyìí pé kíní kan kíní kan, nǹkan kan akọ̀tún ginger akọ̀tún loud kíní yẹn ni. Ṣé mo pé wọ́n fẹ́ yí wálẹ̀, Mohbad ń yin sókè. Wọ́n máa ṣe padà ṣe sí ó. Àwọn tó máa ṣẹlẹ́yà máa pọ̀.
Lágbára Ọlọ́run.
Ṣe rí Ojú rẹ̀, ìrùn rẹ̀, ẹ jẹ́ ká máa wò.
Lágbára Ọlọ́run.
Àtẹni tó gbowó, àtẹni tó wọ́n ń fún ní nǹkan. Ṣé tó wá rí mú mi, owó yẹn wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ tán. Kí ló wà tí ò kì í tán?
Ṣe rí ṣẹpẹtẹ́rì tó tiẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ yẹn? Ah! Wọ́n á tọ́ wọ́n á empty ẹ̀, wọ́n á sọ di red.
Àwọn
Ẹ̀rí kan ti lọ gbé bùkátà wá fún sìn, wọ́n ti ní kó lọ sí gba arun. Meanwhile, ọmọ ẹ̀ àtọ̀rẹ́ ọmọ ẹ̀, irun lọ̀rẹ́ ọmọ ẹ̀ ń tà, so òun ló fẹ́ pàṣẹ irun yẹn fún kó máa tà á.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹni tó jogún kò dàbí ẹni tó gún gbè. Wọ́n á gba gbogbo owó yẹn lọ́wọ́ ẹ̀, ó sì máa padà wá tọrọ jẹ, àfi tí ò bá mọ̀ nípa ikú Mohbad. Then ẹ̀yìn bàbá Mohbad kò fi wọ́n sílẹ̀. Ẹ wo ẹ̀sìn tí bàbá Fálànà gangan ń ṣe. Ẹ rírú ẹ̀sìn tó fi bàbá Fálànà ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tó fojú ẹ̀ gbolẹ̀ tójú ẹ̀ bó. Mohbad is at work. Mohbad ti sọ pé ó máa fún wọn ní pressure, ó ní wọn ò ní sinmi. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí ni tí ò bá dá, ẹni tó gbọ́wọ́ lórí tí ò bá sinmi, ẹni tó gbọ́wọ́ lé wọn lórí gan ò ní sinmi. Ṣé mọ̀ ṣá, aró orókun aró rẹ bí ẹ. Ìyá Mohbad màlánú ẹ̀ ṣe mí o. Ah! Ìyá Mohbad màlánú ẹ̀ ṣe mí. Mi rò pé bóyá ọ̀nà tàbí amọ́ ń gbà bímọ ló bímọ. Mi rò pé ó gbé ọmọ yẹn fóṣù 9, torí tí àwọn bá gbé ọmọ yẹn fóṣù 9, ẹ ti rí ibi tí wọ́n ti fẹ́ gbé ọmọ ẹ̀dìyẹ rí? Ẹ ti rí ibi táṣà ti fẹ́ gbé ọmọ ẹ̀dìyẹ? Ẹ rí bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ń ṣe.
Wọ́n ní wọn ò mọ ibi tó gbé placenta sí. Ó dẹ̀ yín sọ pé ọmọ ìyá ọmọ ẹni. Make it make sense.
Ó mọ nǹkan tó fẹ́ jẹ ló gbọ́n jùlọ. Ó mọ̀. Ẹ wá mọ nǹkan tó ń tàyà Mohbad lára tí ò fi fẹ́ pẹ̀lú bàbá Mohbad. Owú ló fẹ́ pa kú. Ẹ wò bí bàbá ṣe yọ̀ǹgì tí bàbá ń dán. Ṣé bàbá wa lọ máa tọ̀ sínú koríko tó jẹ́ pé gbogbo àwọn ajá, gbogbo àwọn ológbò ló ti tọ̀ sí lọ́nà ọ̀tà? Bàbá oní bàbá ya yọrọ ẹ̀ fódá. Jealousy ló fẹ́ pàyà Mohbad tí ò fi fẹ́ jẹ́ kán fún bàbá ní nǹkan kan. Á wò pé kò kú ní padà sọ́dọ̀ òun. Ẹ kàkà kékún má jẹ sèse. Òun gangan lọ́dẹ̀ máa fi ṣàwádànù. Ẹni tó bá ní kára lé òun má yòó ni, òun gangan ò ní jẹun kánú. Òun gangan máa padà ṣẹlẹ́yà. Àwọn ohun mi dẹ̀ sì máa pa.
Ó ti di dandan.
Ṣe mọ̀ pé ẹni tó yìnbọn bá fẹ́ kó bá tó fẹ́ tì mọ́lé lọ́wọ́ ni, "Come in here, sir.
Ó ti di dandan.
How are you, sir? Are you do, sir?" Àṣàṣàṣà tó fi máa sàdẹ́wọ̀n, tó máa ju kọ́kọ́rọ́ nù. Nǹkan tó fẹ́ ṣe fún ìyá Mohbad yẹn, ó sì máa padà gé ka jẹ. Ṣe tó wá rí àdúrà, àdúrà, Ọlọ́run má jẹ́ kádúrà padà ya wèrè, because conscience àdúrà ó ń ṣe gan. You could see guilt written all over his face.
Written all over him. Bẹ́ẹ̀ni.
Yes, ìyá Mohbad máa tún padà lose àdúrà ni. Is either he goes kúkú or kó padà lọ máa mu drug or kó padà commit suicide, because that boy, she did not let him talk. Wọ́n ń bò mọ́lẹ̀, wọ́n ń bò mọ́lẹ̀. Iṣẹ́ owó Ìyábọ̀ dẹ̀ ni Ìyábọ̀ ń ṣe.
Ah, ẹ jẹ́ kí n sáré sọ kankan. Ìgbà tí Mohbad kú, ẹ béèrè lọ́wọ́ wọn. Àṣànà ò ní free access sínú yàrá Mohbad. Wọ́n tilẹ̀kùn yẹn, àdúrà ló mú kí ìdání. Tó bá fẹ́ mú nǹkan bẹ̀, wọ́n máa ń tẹ̀lé wọnú yàrá yẹn kó lọ mú nǹkan ni. All of a sudden, ó lọ tún oògùn ẹ̀ ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní control wọn. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣẹ́rí Àtúndé, ṣẹ́rí Àtúndé, ìyá Túndé, ìyá Túndé àti Wùnmí. Ẹ ti wo fíìmù Aṣúbí Aró rí ṣá?
Mi wò.
Ìyá Túndé, nǹkan tó gbẹ̀yìn àhẹ́ ṣẹ́rí Aṣúbí Aró, táwọn èèyàn bá ti wá sẹ́ńkùlé Aṣúbí Aró, ábògùn sígbẹ̀ wọn. Àwọn èèyàn á kúnlé. Ló bá dijọ́ kan, àwọn èèyàn wá lọ kógbé Aṣúbí Aró, wọ́n wá kó sẹ́ńkùlé Aṣúbí Aró. Aṣúbí Aró bá bògùn sínú ìgbé ara ẹ̀, Aṣúbí Aró bá fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ṣe understand? Nǹkan tó sì máa padà gba, nǹkan tó padà dàyà Túndé àti Wùnmí pọ̀, owó ló máa padà jíjà gbogbo wọn sílẹ̀. Nígbà tó bá gba gbogbo owó ọwọ́ Wùnmí tán, wọ́n á wá tì í síta. Wùnmí á wá padà wá lọ ṣe ẹ̀wọ̀n tí ò fẹ́ ṣe yẹn. Ẹ fi wọ́n sílẹ̀. Ṣẹ̀dẹ̀ ní Sam Larry àtọ́ba, ẹni tó bá lọ́mọ ọlọ́mọ máa gbọ́mọ ìyá Mohbad o. Wọ́n ní ìsà òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Tó bá ń purọ́ tàn ẹ̀jẹ̀, tó bá ń tàn ẹ̀, má tàn rẹ̀. Bàbá mo gbà, mo rínú mi, mi ò rínú ẹnì kejì mi. Wọ́n ń dẹ́ ni, wọ́n sì máa pa ẹ́. Ọwọ́ alẹ́ náà máa pẹ́, wọ́n á fún ẹ lọ́rùn látẹ̀yìn tó bá ń bọ̀ láti ṣọ́ òru. Ó bá di báyìí báyìí o, báyìí báyìí o. Ó dàbọ̀ ń tèmi, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé, ìyá mi. Yes. Hello, caller. Hello, caller.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, Sister Bukky, ẹ ṣé gan, ẹ kú àdúró tí bàbá Mohbad. Ọlọ́run àdúró tẹ̀yìn náà.
Àmín.
A fi tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá wọ ẹni bẹ́ẹ̀ gbọ́ títí ẹ̀. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé láyé, á máa bójú rere àti àánú Ọlọ́run pàdé ni.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe mọ bàbá yẹn rí, tẹ dúró tì pẹ̀lú ọkàn kan àti inú kan, ibi gbogbo tí ọmọ yín bá fẹsẹ̀ tẹ̀ láyé báyìí, Ọlọ́run ayérayé á máa gbàbẹ̀ fún ni.
Àmín Jésù.
Ọlọ́run á san yín ní ẹ̀san tó tọ́ àti tó yẹ, torí ẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀ pàlàpàlàpà lágbára Ọlọ́run. Mo lè fi àkókò yìí náà, mo fi ń kí bàbá Mohbad, ó kú ọwọ́ ọmọ, àní gbọ́ búburú nínú ọ̀dẹ ẹ̀mọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ rí ṣẹ́rí Wùnmí bó ṣe wà yẹn, olórí burúkú ni àbí ìpa bẹ́ẹ̀ ni, ọmọ àrùn ni. Nǹkan abomination tó tó wù mí láyé yìí mi ò tí ì rí. Ọmọ ẹ̀gbọ́n àtàbúrò, olórí burúkú, ẹni àjíìrí, ẹni àjípàbẹ́, ẹni àbáta káfíńrà tó pa tó náà wà àjítọ́nà wò. Ọlọ́run yọ̀ǹda ọkùnrin alálùbáríkà fún ẹ tó yẹ kó ra tẹríba fún, kó ya jókòó tí kó máa gbádùn ayé ẹ.
Ó dẹ̀ pa.
Olórí burúkú.
Ó dẹ̀ pa.
Long throat kò jẹ́ kó gbádùn, ó mọ́mọ́ lọ́mọ pádànù. Ẹ̀sùn ẹ òun ló ti gbé dání yẹn, Mohbad yẹn, òun Wùmí Liam tó gbé dání yẹn, òun gangan ni ẹ̀sùn ẹ.
Ẹ̀san ni. Ẹ̀san ni.
Ọlọ́run á dẹ̀ fi sun ẹ.
Àmín Jésù.
Asun ẹ làwọ̀, asun ẹ lọ́sàn-án, asun ẹ lálẹ́.
Àmín.
Ìyá Mohbad, abiagba nìyá Mohbad. Olórí burúkú náà ò fẹ́ kí wọ́n pa òun. Ta ni ò bá ṣubú sílẹ̀ lẹ́ẹ̀kan?
Ta ni ò bá kú pé kọ́mọ ẹ gba justice? Ó ní ò fẹ́ yẹ kọ́ pa àwọn náà, ò fẹ́ kọ́ wọn ẹ lọ síbi tọ́wọ́n Mohbad lọ.
Àbí o kó tẹ̀ sọ pé ẹ parí ṣe, kí ló tún kù fún ẹ? Ògo ayé ẹ ti wọ mi lójú ayé ẹ, kí ló tún kù tí wọ́n bá pa ẹ́? Olórí burúkú, abiagba, abiagba, èèyàn tó máa sọ̀kò pa, wọ́n máa padà sọ̀kò pa ní títì ni. Tó bá jẹ́ gbàtẹ́mi ṣì wà Nàìjíríà ni, ìyá Mohbad yẹn, wọ́n wá lọ́wọ́ rẹ̀ sórí láàrin títì, a máa ti gágọ̀pọ̀, a máa sọ̀kò pa ẹ́ ni.
Àmín Jésù.
Àwọn ọmọ Kòròdú ànáìsì tó gbogbo bẹ̀ yẹn, ànáìsì Wùmí fún ààrẹ kò ẹ̀rí pé kò lè jáde ni. Ó mọ ìtúta lè fòun pa, torí ẹni ìyálà jẹ́ ò ṣe lè jáde lọ́sàn-án. Òròrú ló máa ń rìn bí ọ̀ràn, ọwọ́ dẹ̀ sì máa bà á. Wàláì, kò síbi tó ju Ọlọ́run ò tó. Ọwọ́ máa bàbá ní táìmù tọ́wọ́ bá máa mú báyìí, asun ẹkún. Ẹ̀yẹn fi Fálànà sílẹ̀, ṣèbọ́lọ́run ti fi ń ṣẹ̀sìn, àbọ́lọ́run tí máa fi ṣẹ̀sìn báyìí. Ó ti ń ṣe ọjọ́ tipẹ́, ó ti pẹ́ tí Fálànà ti ń ṣe é tí àṣírí ò tú. Ó dáwọ́ lé ti Mohbad, Ọlọ́run fi ẹ̀sìn ẹ̀wọ̀n fún gbangba.
Bẹ́ẹ̀ni o.
Àṣírí ò dẹ̀ ní bò mọ́, toró ti di ẹni yẹ̀yẹ́, ó ti di ẹni yẹ̀yẹ́. Aṣọ àpọ́nlé yẹn ó ti fàya.
Bẹ́ẹ̀ni, àmín.
Nígbà tí Jésù kú, aṣọ òpele tẹ́ḿpìlì ó fàya sí méjì, aṣọ àpọ́nlé Fálànà ó ti fàya sí méjì. Ẹ̀sìn ti débà àtòun àti gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, tí wọ́n wá fi ọwọ́ tó fi bò òtítọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀, tó sọ pé ànírójú tó ọ̀rọ̀ yìí, àlàáfíà wọn òun ló máa fi kásẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀.
Àmín Jésù.
A máa rójú tó ẹ̀yìn tó bá sọ pé ká má rí lójú ayé wọn, á rí lẹ́yìn wọn, inshallah.
Àmín.
Àwa wà pẹ̀lú yín wàláì lọ́sàn-án àti lóru báyìí. Tí mi ò bá ti gbóhùn yín báyìí, mo sọ pé gbogbo èdè tó ń sọ yìí, èmi ò tí confirm. Tí Sister BJ bá ti sọ òun lábẹ́ dé, àwọn èèyàn nìyẹn, kò sáwọn èèyàn rádaràda wọ́n máa torí ìjẹkújẹ tọ́ta nǹkan tó máa jẹ́ tọ́ta dànù. Gbogbo táwọn sọ yẹn, àwọn ò gbọ́, ṣùgbọ́n àwa bá a tiẹ̀ sí lọ́dọ̀ bàbá Mohbad physically, àwa pẹ̀lú ẹ̀ spiritually. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀kẹ́ ó wà pẹ̀lú ẹ̀. Ìyá Mohbad, wọ́n ti gbé pósí ẹ̀ lé lọ́wọ́, kó máa gbé lọ, kó máa gbé lọ, òun náà ló máa fi sí, kò sí problem.
Mọ́tò Mọ́tò generation mẹ́rin, because èèyàn kan ta, èèyàn kan lò kó tó ta fún bàbá ẹ̀, bàbá ẹ̀ lò ó gbé fóun, òun náà lò ó gbé fún ìyá Mohbad. Mọ́tò generation mẹ́rin.
Ìyá Wùmí fún ààrẹ, ó wà níbi tó forí ara ẹ̀ pamọ́ sí tí kò lè jáde. Olórí ibú. Tó bá jẹ́ àbíyamọ gidi nìyá Wùmí, tó mọ̀ pé ọmọ òun ṣe nǹkan tó dáa, tó gbogbo ayé ń kélé ọmọ ẹ̀ lórí báyìí láti bí ọdún mélòó kan, ò bọ́ síta, ò tara bí ẹmọ.
Ẹ because ó ti ń gbèrò pé kọ́mọ yẹn kú, ó ti ń gbèrò kú fún Àṣànà tipẹ́, ó ti ń gbèrò kú fún Àṣànà tipẹ́, torí product of ọmọ ìyá kan náà ni Àṣànà, ẹ̀gbọ́n àtàbúrò ló bí. Abomination ni, èèwọ̀ ni. Mohbad jẹ́wọ́, ó ti jáwọ́, ó jẹ́wọ́.
Ìgbà tí Ìgbà tí lèmi stick mi títí sísá títí láyọ̀ ń sọ báyìí, mo kọ́kọ́ lè pé ẹ̀ẹ́, no wonder wọ́n ní ìlú tó ń tòrò, ọmọ àlebè ò tí ì dàgbà ni. Tọmọ àlebè bá dàgbà, inú ilé yẹn ó máa dàrú ni. Ọmọ àlebù mi ti dàgbà, abomination ẹ̀ ti dàgbà.
Nǹkan tó ṣe ń da gbogbo ayé rú nìyẹn.
Ló ṣe ń ṣe bí olórí burúkú.
Tí n bá máa wá play voice lọ́la sẹ́, tẹ bá rí àwọn ọ̀wà tọmọ yìí ń wù, tẹ bá rí bó ṣe ń da ilé ayé rú, tẹ bá rí àwọn ìkà tó ń ṣe, apanimáyọ̀dà gangan làṣánà.
Justice no justice.
Tẹ bá wá apanimáyọ̀dà, àṣánà ni. Ìwà ó níwà burúkú lọ́wọ́ gan o. Ipò manipulate gbogbo ayé gan kò jọ mí lójú bí ìgbà tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, kò jọ mí lójú. Gbogbo èyí tó sáré bọ́ta tó sọ pé wọ́n ti pa Mohbad, bàbá ńlá manipulation ni. Ìwà ènìyàn á ba gbogbo nǹkan jẹ́, á mú irun iwájú orí aṣọ mọ́tìpàkọ́, á bá ọmọ yẹn. Kò ní lọ láì jìyà, àfi tọ́lọ́run bá sọ lókè. Ojú ẹsẹ̀ ẹ̀ ti ṣú látijọ́ yìí.
Kẹsàn-án.
Ó máa jẹ́.
Lágbára Ọlọ́run, ó máa kẹsàn ẹ̀. Ìyábọ̀ Òjó ni, Ìyábọ̀ Òjó ni remote control ẹ̀. Ìyábọ̀ Òjó ló ah tí mo love. Tó bá sọ pé yàn love artist, one of the artists tí mo love most in my life, Ìyábọ̀ Òjó is one of them. On this justice for Mohbad, ó ti lost gbogbo ẹ̀. Olórí burúkú Ìyábọ̀ Òjó, ṣógbẹ ẹlẹ́gungun lóbò. Tó bá rìn, kó máa rọra o. Tó bá ti ń rìn báyìí, kó máa wo eyín ẹ. Ẹ̀sán ké lẹ́yìn ẹ̀ké kankan ni ẹ̀sán ké, kò ń ṣèwọ nìkan ló máa jẹ́. Bíbélì sọ pé látòrí ìran kìíní títí dé ìran keje, àwọn ọmọ ẹ̀ náà abẹ́ ẹ̀ jẹ nínú ẹ̀. Wọ́n á jẹ nínú ẹ̀, wọ́n máa fara gbá nínú ẹ̀, àyàfi tó bá ṣe òtítọ́, tó bá ṣe òdodo lórí justice for Mohbad.
Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, òun ò lè point sáṣànà because òun ò evidence. Mo wá bí pé ṣó evidence ìgbà tó ní kó cancel Naira Marley? Ṣó ní evidence?
Kò lè rẹ́
Ó ní, "I don't judge on social media evidence." Evidence wo lórí nípa Naira Marley? Ìwọ àtolórí burúkú Gistlover, ẹ bó ṣe ranjú ń jọ yẹn, ẹ mọ bó ṣe ń ṣe yẹn ni. Ó ń ṣe pé this is the best time, this is the best time to hold Naira Marley responsible. That was what she did, not knowing pé personal vendetta ló ní against Naira Marley. Wọ́n ti jọ ṣe nǹkan àṣírí pọ̀, ó ti gbé gbọ́rọ̀ ọmọ ẹ̀ níṣẹ́, ó ti fi gbọ́rọ̀ ọmọ ẹ̀ wọ̀n fún ní percentage ẹ̀. Ìjà yẹn ló wá kì bọ́nu Naira Marley nínú justice for Mohbad. Ó ṣe bá Naira Marley jàjà yẹn lọ́tọ̀, ó ṣe ń dúró dijọ́ tí gbogbo ayé bá bàjà. Àwa wí tó sọ pé ó sọ pé ọba justice jẹ́, òun ló da justice rú, because immediately táwọn èèyàn rí i pé ìjà ara tiẹ̀ ló wá jà nu justice, làwọn èèyàn back off. People backed off.
Ọ back off. Olórí burúkú, wọn ti rí i pé Very Dark Man ó fẹ́ wọnú case yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ wípé Very Dark Man máa wá sí kóòtù, òun àti ọ̀rẹ́ Mohbad kan máa wá sí kóòtù, lọ́sẹ̀ mọ̀ọ́mọ̀ mú ti olórí burúkú tó lóun ọkùnrin, obìnrin tó sọ̀rọ̀ ẹ̀, ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin yìí, tó lọ́sẹ̀ mú ti tiẹ̀, tó ṣe mọ̀ọ́mọ̀ fi da gbogbo case yẹn, wọ́n fi da gbogbo case yẹn rú. Ọlọ́mọ àbá ilé àtọ̀nà yín jẹ́ ni.
Àmín.
Bá a ṣe sí ní ilé tí ẹ̀jẹ̀ kọ́kọ́ wá balẹ̀, tá a ṣe ń gbóhùn ọmọ yẹn, tí ọkọ̀ wa ṣe ń pòwò báyìí, Ọlọ́run máa ba ayé àtọ̀mọ́ yín jẹ́ ni.
Àmín Jésù.
Ọlá ìdààmú, gbogbo ìdojúkọ tí bàbá ọmọ yìí ti rí lórí ìrìnàjò ayé ọmọ náà, Ọlọ́run á fi bí yín láàárọ̀, á bí yín lọ́sàn-án, á bí yín lálẹ́.
Àmín Jésù.
Àdàbí téèyàn ò bá bímọ títí yín, ṣùgbọ́n tẹ bá bímọ títí yín, tẹ bá wá ràgàbọ̀ ọmọ títí yín, tẹ wá ń lọ́mọ lọ́mọ fẹ́ kó pàjẹ́, tẹ dẹ́mi ọmọkùnrin yìí légbodò láì ṣẹ́ láì wò, tẹ wá ń fi títí ẹ̀, tẹ wá fi ń kó ọkàn àwa láàmú. Mi ò lè, mi kò sígbà tí mo gbọ́ orin Mohbad báyìí, I will always cry. I always be in pain, like, what is this? Mo ti mẹ́.
Odidi ọmọ kú, ẹ sọ pé kí ló ta ṣe ń béèrè. Arúgbó gan kú, wọ́n béèrè pé kí ló pa arúgbó.
I wonder o. I wonder o. I always cry. Mo máa message yín. Hello, Sister Bukky Jesse. Mo tún lọ bá àǹtí yín. Mo tún gba nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀. Mo náà ti Bukky kọ́. Sálàáfíà lọ wá. Ṣé kò sí kankan? Ẹ mú ọ̀rọ̀ èèyàn kan ṣoṣo. Orí kan ṣoṣo bí igba orí. Ẹ̀dẹ̀ mú, ẹ̀dẹ̀ dá ẹ̀mú ọmọ yẹn légbodò. Ṣé bí òkìkí ọmọ yẹn ṣe kàn káyé báyìí nígbà tó kú, bẹ́ẹ̀ ni òkìkí ò bá kàn káyé nígbà tó wà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí kò ọmọ yóò bá wọn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ orí tí kò bá gbé dìde, ẹ kàn mú ìrìnàjò àwọn people yẹn dàrú. Ọlọ́run á da ìrìnàjò ayé àwọn ọmọ yín rú.
Àmín.
Ọlọ́run á wọlá wípé mi ò mọ Mohbad rí, mi ò rí rí, ṣùgbọ́n pé mò ń gbọ́ ohùn ẹ̀ lásán, àánú ìkúnlẹ̀ àbíẹmọ ń ṣe mí. Gbogbo àbíẹmọ ayé pátápátá pátápátá, wọ́n kọ̀yìn sí yín.
Àmín Jésù.
Ayé á kọ̀yìn sí yín.
Àmín.
Ayé á kọ̀yìn sí yín. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé báyìí, ó mọ̀ máa dòkú mọ́ yín ní, torí ẹ so Mohbad di òkú mọ́ bàbá ẹ̀ lọ́wọ́. Ẹ fi Mohbad gbọ́ omi lójú bàbá ẹ̀. Gbogbo àwọn ọmọ tó ti ara yín jáde báyìí ló máa jẹ nínú èrè iṣẹ́ ọwọ́ yín. Sister Bukky, ẹ jẹ́ kí n dúró báyìí. Ó tán lẹ́nu o, ṣùgbọ́n ó kù ní kù. Ẹ wò ó, a wà pẹ̀lú yín, bá tiẹ̀ sí pẹ̀lú yín lẹ́gbẹ̀ẹ́ yín bá a wà pẹ̀lú yín nínú ẹ̀mí. Búburú kan kì yóò ṣubú lù yín ní Bíbélì wí. Bẹ́ẹ̀ ni àwọn káwọn kì yóò sún mọ́ ọ̀dọ̀ yín. Ọwọ́kọ́wọ́ tó bá ń gbé lórí yín, lórí àwọn ọmọ yín báyìí, wọ́n máa fọwọ́ ara wọn máa fi máa ṣera wọn ni. Mo dúró báyìí ná, Ọlọ́run kó máa wà pẹ̀lú yín. Thank you so much.
Yeah. Hello, caller. Hello, caller.
Hello, hello, BJ.
Yeah, caller.
Yeah, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ òyà wa.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ fi mọ́tò ìyá Mohbad lẹ̀. Mo ti ní tá bá ti dé sí Nàìjíríà, wọn la máa fi gbé yín lẹ́pọ̀tò. Ìyá Mohbad alátẹnujẹ, oníyẹ̀rì òfò, aláìní tìjú, wọ́n ti fi mọ́tò yẹn shut ẹ̀ up ni. Wọ́n fi mọ́tò yẹn shut ẹ̀ up kó má lè sọ̀rọ̀. Kò dẹ̀ mọ̀ pé àwa ti gbọ́n ju òun lọ. A ti gbọ́n jù láti mọ ibi tí game wọn lọ.
Bẹ́ẹ̀ni.
King White olóṣì, òun ló ń control ìyá Mohbad, òun ní boyfriend ìyá Mohbad.
Ah, àti lose call yẹn. Hello.
Hello.
Hello. Ẹ bá wa yí volume yẹn sílẹ̀, please.
Hello.
Ẹ bá wa yí nǹkan tẹ́ ń gbọ́ yẹn sílẹ̀.
Okay, ma. Hello, ma.
Hello, bàbá mi.
Ẹ kalẹ́ ma, ṣàlàáfíà lẹ wà?
Adúpẹ́ sà.
Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á dùn yín lọ.
Àmín sà.
Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìṣe lórúkọ Jésù.
Àmín sà.
Lágbára Ọlọ́run, lágbára Jésù, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ sí dáadáa lọ́wọ́ yín máa tẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín sà.
Ẹ ṣé gan lórí ọ̀rọ̀ justice for Mohbad. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ ti rí, kò sí nǹkan téèyàn ṣe ń lé ayé tí ò lérè.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí wèrè jẹ̀pẹ̀tẹ́rì àtòkò jẹun yẹn. Queen mother àwọn olóṣó ló ṣe wà yẹn. Mo gbọ́ kíní tẹ pé lẹ́ẹ̀kan mìíràn ti gbọ́ tẹ́lẹ̀. Tó sọ pé òun ò tí ì rí kíní kan lòun ò ṣe ṣe kíní kan lù ṣe ẹlẹ́nu pẹlẹbẹ. Bó ṣe wà yẹn, yóò ṣe jẹ́ kí bàbá Mohbad toró pẹ̀lú ó pẹ̀lú ẹni tó ń kọ́ ọmọ burúkú lórí burúkú ẹ̀. Yóò ṣe jẹ́ kí bàbá Mohbad kó jèrè Mohbad, òun náà ní jèrè àwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Jésù.
Àmín Jésù.
Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run Elédùmarè, àfi tí bàbá tèmi náà àti ìyá tèmi náà tí wọ́n bá wá láti Èkìtì ló kù. Bọ̀dọ̀ wáyé pé Èkìtì yẹn lèmi náà ti wá, ìyá àti bàbá mi náà ti wá, Ṣẹpẹtẹ́rì ò ní jèrè àwọn ọmọ ẹ méjèèjì yẹn.
Àmín Jésù.
Agbára Ọlọ́run. Ẹ yẹ ká fi ti Ṣẹpẹtẹ́rì sẹ́gbẹ̀ẹ́, ń lọ sórí tìyá Mohbad. Ṣẹtìrí tìyá Mohbad yẹn, ọ̀rú ẹ̀ ó ní ìgbẹ̀yìn ló yó lóko àdá lọ́rọ̀ ẹ̀. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ayé tó bá yá. Ojú ẹ̀ tó dàbí ojú àwọn kí lórúkọ bàbá Jílẹ̀yẹ eré àjẹ́ tó máa ń ṣe ń gbà yẹn.
Kòtò ọ̀run, wọ́n ti ná láìkì kòtò ọ̀run.
Kòtò ọ̀run ọkọ̀ báyẹn ní 90s. Tó olórí burúkú ẹ̀ ẹlẹ́nu jẹ́bẹ̀jẹ̀bẹ̀ nítorí nǹkan tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n yẹn, ayé tó bá yá ayé nígbẹ̀yìn ayé kò tí kò bí a máa sọ pé kò ó dìdìrìn ná, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ téèyàn kan sọ pé ó dàbí àwọn tá à ń tẹ̀kẹ̀ ní nursing home tó di yé, ó dìdìrìn torí tí ò bá dìdìrìn ni ta ni ò bá kú bí òṣèwọ ìwọ ni pé wọ́n fẹ́.
Ẹ oníkọ́ má pàwọ́ náà.
Ẹ wọ́n máa pàwọ́. Who is Wunmi? Who is Wunmi? Olórí burúkú, ọmọ àlè, ọmọ játijàti, Wunmi gẹrẹjẹ burúkú yẹn. Ìgboro yẹn lóyìn máa dájọ́ gbẹ̀yìn, ẹ̀yẹ́ máa wòrán. Ìgboro street lóyìn máa dájọ́ Wunmi, street ló sì máa dájọ́ ẹgbẹ̀yìn. Ẹ̀yẹ́ filẹ̀ lọ́mọ olórí burúkú játijàti yẹn, ọmọ tí ò ní ṣàǹfààní, tí ò ní jèrè.
Àmín Jésù.
Àǹtí, tẹ bá ń rí girlfriend mi méjì, mo ti lé dànù lórí Mohbad.
Kí ló dé, bàbá mi?
Mo lé dànù torí wọ́n fẹ́ máa support nǹkan tí ò yẹ kán support.
Ó dàbẹ̀ ṣe lé wọn dànù yẹn, kọ́ máa lọ ṣèkàfẹ́ iná orí yóò ní gbàgbọ́dẹ̀.
I'm telling you the truth, kì í ṣe pé mo fi ń fọ́bù.
Wọ́n lé wọn dànù bí nìkan fẹ́ máa support wèrè. Òun fẹ́ máa torí pé mo mọ àwọn ọ̀rẹ́ kan, ó ti máa jọ sọ̀rọ̀. Ó wá sọ ẹ má máa sọ ẹ ẹ tán mo máa jẹ́ má sọ nǹkan tó mọ̀ ẹ jẹ́ má sọ. Mo ní kí ló ń sọ jáde? Kí ló ń sọ jáde? Mo ní mo work out bí ni.
Àdà fún yín, àdà fún yín.
Ó ti ń bá yẹn. So nǹkan tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣé ti rí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kọ́lá tó sọ̀rọ̀ láti lédi yẹn sọ. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Èmi náà mọ Mohbad rè. Mi ò tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ gbọ́ orin yàtọ̀ sí ó pọ̀ ó pọ̀ àbí kí ló orin tó kọ́kọ́
10 years I no see mommy.
Ṣe get so but later tí mo máa ń listen sórin ẹ̀, tí mo ń listen àpòpọ̀ ìlú kọrin yìí, why this? Mo máa ń ké ni. Kò sí ọ̀rẹ́ mi tó mọ̀ wá ní ó ti wà lórí girlfriend mi kan ní Manchester, ọ̀dọ̀ yín burúkú bẹ́ẹ̀ yẹn ló wà. Ó bú mi torí oníkò mọ̀ jí justice for Mohbad lọ ajókòó síbẹ̀ látàárọ̀ títí dalẹ́ ló ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So gbọ̀ngàn tí mo kàn fẹ́ fà ó ní pé iṣẹ́ ti rí, ó máa ń pẹ́ ni wọ́n mọ̀ pé tíjú wọn tí olórí burúkú ọmọ gẹ́rẹ́gẹ́ òṣì ọmọ lẹ́gẹ́lẹ́gẹ́ burúkú òṣì yẹn tí ẹ ò ní pẹ́ lágb street lórí ìmàdájọ́ ẹgbẹ̀yìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìyẹn ọmọ burúkú, ọmọ burúkú wọn ẹ̀ ní Street lórí ìmà ṣèdájọ́ ẹgbẹ̀yìn.
Àṣànà.
Ẹ̀yẹ fi wọ́n lẹ̀ tó máa bí ìyá láìyá ìjọba Nàìjíríà da kọ́ máa ṣèdájọ́ tá a fẹ́. Ibi táwọn ìṣẹ̀ tún bà mí dé ni pé ókè tó máa tẹ̀sán pọ́n ṣèdájọ́ sẹ̀ǹdẹ̀, ǹjẹ́ nǹkan tó ṣe fún wọn bírísì kan náà máa ṣe fún wọn?
Wọ́n fún l'apartment. Ẹ bàbá mi, tó bá tiẹ̀ fún l'apartment, kí gbogbo ayé mọ̀ pé ẹ̀jẹ̀ Mohbad ọwọ́ ẹ̀ ló wà, kí gbogbo ayé mọ̀ pé òun ló pa, kọ́ wá lọ fún l'apartment, kò kàn wá, kí káṣírí ẹ̀ kàn tú, kí gbogbo ayé rí ni pé ó ò lè pààyàn gbé, kò dẹ̀ ní ká má béèrè.
Ìlú tó lọ́ba tó níjòyè.
Nílùú tó lọ́ba tó níjòyè.
Ẹ ó lè sọ Nàìjíríà yẹn àbí mo máa ń ké ni ṣé irú ìlú táwa ìlú ẹ̀ka wà ni? Ẹ mo máa ń ké ni sọ̀rọ̀ Nàìjíríà yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Inú yẹn ò dùn lọ́jọ́ pé kí ló ṣẹlẹ̀? Ta ló fẹ́ wà ní òtútù? Ta ló fẹ́ wà ní kínní? Ẹ ìlú tó da àwọn òyìnbó yẹn máa ń wò wá pé ṣé òtútù máa mú báyìí bó la ti fẹ́ rí for where? Ẹ àwa wá sí ìlú àwa tí ìlú bá dára, kí ni gbogbo wa wá káàkiri? Ẹ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣe tani wò mí burúkú yóò bá mọ̀ ọmọ àlè ọmọ játi-játi àti tẹ̀gbọ́n-tàbúrò ló dóra wọn tó ń lóyún tó ń bí burúkú.
Ẹ tó wá ń dayé láàmú, tó wá kórí burúkú wọn tí ò kó lọ bá bàbá pápá lòlò.
Bí ó ṣe jẹ́ kí bàbá alọ́ba jèrè ẹ Mohbad, òun náà ní jèrè Liam yẹn lágbára Ọlọ́run lágbára.
Àmín. Jésù.
Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run Elédùmarè.
Àmín. Jésù, àmín.
Liam yẹn ló máa ṣekú tó máa pa òun náà lágbára Ọlọ́run lágbára Jésù.
Àmín. Jésù. Àmín Jésù.
Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Mọ́mí BJ, bẹ́ẹ̀ ṣe ṣe ní ká ṣe máa ṣe o. Ọlọ́run á túbọ̀ dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín. Bàbá mi. Àmín àtẹ̀yìn.
Lágbára Ọlọ́run, lágbára Jésù Kristi, lágbára Jésù Kristi, lágbára Jésù Kristi, iṣẹ́ ìyanu, ọ̀rọ̀ ìyanu ló máa tẹnu yín jáde lágbára Ọlọ́run.
Àmín. Jésù.
Àwọn èèyàn á máa fẹ́ yín, ọkùnrin á máa fẹ́ yín, ọmọdé á máa fẹ́ yín ní gbogbo ibi tó ti máa fẹ́ yín lágbára Ọlọ́run. Ọlọ́run á máa bá yín ṣẹ́ gbogbo àwọn ọ̀tá yín pátá lọ́lọ́run á máa bá yín ṣe.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo àwọn onísọkísọ wọ́n sọ̀sọ̀ kí sọ about you lágbára Ọlọ́run, lágbára Jésù. Ọlọ́run tó dá ọ̀run àtayé, Ọlọ́run tó dá ọ̀run àtayé, Ọlọ́run tó dá ọ̀run àtayé, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run akéèpé oníwákàtí ọ̀wọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa bá wa dójú ti gbogbo wọn.
Àmín Jésù.
Gbogbo wọn tó ń sọ burúkú nípa tí lórúkọ Jésù, Ọlọ́run iṣẹ́ burúkú lọ́lọ́run máa gbélé wọn lọ́wọ́
Àmín. Ó tiẹ̀ ti gbélé wọn lọ́wọ́, iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ẹ ṣé.
Bẹ́ẹ̀.
Èyí kọ́ yẹn, ibo ni kọ́ yẹn wà mí rí o. Hello, caller.
Hello, Aunty Bukky.
Yẹ ẹ kalẹ̀ o.
Kalẹ́ mà, ẹ kú iṣẹ́ o, ẹ ṣé gan ni o, ẹ kú àdúró ti bàbá Mohbad o.
Yes sir.
Mo kí everybody, mo kí gbogbo yín o. Ṣé nǹkan tèmi fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé màá kọ́kọ́ bẹ̀ lórí àwọn Olùlẹ̀ Nation tí wọ́n fẹ́ tí wọ́n ń bú Kàrímọ́, nítorí a gbọ́ lẹ́nu Kàrímọ́ wípé ìyá wọn, màmá wọn ló pa ìyá ẹ̀. Èmi náà dẹ̀ nígbàgbọ́ wípé tógo bá ń jẹ́ tọlọ́run, eyín Kúnlé ló sì máa pa Àṣànà.
Èwo lẹ́yìn Kúnlé?
Eyín Kúnlé.
Pápá Lolo.
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ tún ti fún Pápá Lolo lórúkọ eyín Kúnlé.
Eyín Kúnlé ni. So ti ìyá Mohbad, ìyá Mohbad, congratulations o, pẹ̀lú pé ó ti tán gbélé ẹ lọ́wọ́ o, òkú ìpalẹ̀mọ́ o. Wọ́n máa tó kọrin fún ẹ lórí TikTok nísìnyí pé a ò fẹ́
kó o lọ, a ò fẹ́ o.
Fẹ́ kó o lọ.
Àwa náà máa bá wọn post ẹ̀ torí pósí náà gbélé ẹ lọ́wọ́. Wọ́n gbé mọ́tò tó fi ń kó ẹ̀gẹ́ lábúlé wa tó gbé sí ẹ lọ́wọ́, tínú ẹ̀ dùn, tó di steering tó sọ pé Mohbad, Mohbad, olórí burúkú, ìyá òṣì yóò fò, ìyá àdánù. Ẹ kúkú jọ ríra yín he, ìran àwọn onírà ń he, àti ìyá Mohbad àti Jùmọ̀kẹ́, ìkan náà kú lọ, ìkan náà lẹ́yìn méjèèjì ẹ̀gẹ́ máa kọ́ ọmọ lùbọ́. So Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Ẹ ṣé, ẹ kú àdúró tí bàbá Mohbad o. Mo kí yín, ẹ ṣé gan ni.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, yes ma. Ọlọ́run, àwọn kọ́là yìí wọ́n lè rọrùn wọ̀ eyín kúnlé mi ìgbọ́ngàn lónìí. Jẹ́ ká máa lọ. I'll come out tomorrow. So àwọn tí TikTok la máa gbé gòkè lọ́la. Ṣe gbọ́? As many as possible la máa gbé gòkè lọ́la. Ẹ̀yin ará TikTok, èèyàn mélòó la lè gbé gòkè? Ẹ̀yin TikTok, èèyàn mélòó la lè gbé gòkè? After church, bíi time náà ni. Èèyàn 10, okay. A máa ṣe 10 10. Ẹ ló kọ́là. Èèyàn 10, okay.
Hello, ẹ kalẹ́ mà.
A máa ṣe 10 10. Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ ìyá wa.
Yes ma.
Yeah.
Yes ma, ẹ kú ètò ma.
Yes ma.
Yes ma. Ṣé rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn olùlẹ̀ nation.
Okay.
Nísìnyí báyìí tí Kàrímọ́ tó ti jáde, tó ti sọ fún gbogbo àgbáyé pé Liam o, keponization, pé kì í ṣe ọmọ Mohbad. Ẹ jọ̀ọ́, èpè tó ti gbà yín nísìnyí, ibo náà ti fẹ́ fọ́ kúrò lórí wọn? Kò síbi tán ti fẹ́ fọ́ kúrò lórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, Madam Shepeteri tán jáde, tán sọ pé ọ̀rọ̀ orí social media pé àwọn ò káǹtì ẹ̀.
Okay, ṣé gospel protection ló ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni mà, èmi ni mà.
Ó kò tiẹ̀ wá jó ohun yín ṣá, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, bẹ́ẹ̀. So Shepeteri, forever is the day tó pariwo pé òun ò mọ̀ pé ọ̀rọ̀ orí social media, pé kò òun ò kì í kàǹtì ẹ̀. Ẹ jọ, nígbà tí ọmọ ẹ̀, torí mi ò ríru eléyìí báyìí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọlọ́run ti sọ pé ní ìkẹyìn ayé, oríṣiríṣi nǹkan la ó máa rí. Ó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ̀rì, mẹ́ńtọ̀ àwọn olóṣó. Nígbà tí ọmọ ẹ, ọmọ 23 years old, kì í ṣe pé ọmọ ẹ lélẹ̀, ọmọdé sì lọmọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ sì wà ń bẹ̀, àbúrò ní obìnrin. Wọ́n wá fẹ́ lọ pàdé ọkọ ìgòdògòdò. Ṣé mọ̀ kan tó ń pè ní ìgòdògòdò mà? Ṣé mọ̀ kan tó ń pè ní ìgòdògòdò? Àwọn tó yẹ pé go, wọn ò ní dá yín lóhùn láyé. Àwọn ìkejì ọmọ ẹran, wọn ò ní gbọ́ kọ́mí ẹ̀, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Àtòyìnbó àti English, omiye ìgòdògòdò ni wọ́n, wọn ò gbọ́. Ó wá lọ fi ìlú, ó wá waste national anthem wa yẹn, national flag ti wá táwa ń pọ́nlé. Ó wá lọ fi pàdé ìgòdògòdò láàrin ọ̀nà, ó wá ń lọ́mọ ìgòdògòdò, like mother like daughter. Àwọn wọ̀nyẹn náà ń pè ní children, kì í ṣe children o, children. Wọ́n wá, ó wá jáde síta, ó wá ń sọ fún wa, ẹnu ẹ̀kọ́ ló fi sọ fún wa pé Mohbad die inside house. Ẹjọ́, ṣé Ṣẹ̀pẹ̀tẹ̀rì ló ń gbé nínú ilé Mohbad ni, àbí ọmọ ẹ̀ ló ń gbé nínú ilé Mohbad?
God bless you. Orí ibo ló ti gbọ́ yẹn tó fi wá sọ fún wa? Bẹ́ẹ̀ ni.
Torí kò yé mi. Ó jáde sí, òun sọ fún wa pé ó ò mọ̀ kankan nípa ẹ̀, pé ọ̀ǹtí tó bá kábò Wùmí mú ní ẹ̀yìn ọrùn kó o tó kúrò. Definitely Ṣẹpẹtẹrì killed to dókó olóko ni bọ́ọ̀ náà ṣe ń pa àwọn ènìyàn ọdọ. Kò kúkú lè dùn mí ná. Ẹ lọ wo gbogbo àwọn ìrékọjá tí Ṣẹpẹtẹrì ti fòbò jagun fún, wọn ò gbérí mọ́. Àwọn wọ̀nyẹn àgbà fòbò jagun ni. Ó yẹ kán háàdì wọn mọ́ jagunjagun tó ń lọ ṣe mí mọ́ reason why tó ń ṣe fi wọn mọ́ jagunjagun. Àwọn wọ̀nyẹn ti fòbò jagun wà láìtàláì, wọ́n ń ja àbàtà ní ogun mà. Ṣé wá rí Wùmí? Ṣé wá rí Wùmí títí ẹ̀? Mo ṣàṣọ náà, mo ti jòkó rí tí mo ti pè èèyàn kan tí mo ní, "Ẹ jọ̀ọ́ mọ́mì, ayé yín ò ní bàjẹ́, ṣé ẹ believe pé ọmọ alámi ccc lọmọ Wùmí ni?" Ẹni yẹn náà máa dá mi lóhùn pé ó dà pé àlùjọ̀nù kan ni ó, nítorí ìwé bí ayé ṣe dàrú nítorí ẹ, ó ní kò yé òun, kò pẹ́ ẹ̀ mà la gbọ́ pé ẹ forbidden fruit òun ni Wùmí jẹ́, as in forbidden child, kí ẹ̀gbọ́n àtàbúrò. Èṣù Jùmọ̀kẹ́ wá ya wèrè gan o. Èṣù Jùmọ̀kẹ́ wá ya wèrè gan. Ṣé kìí ṣe pé orò la máa fi gbé Èṣù Jùmọ̀kẹ́ kúrò ní ìlú? Àti pé ṣé ẹ gbọ́ audio kan tó ti sọ pé ìyá ọba sọ pé ọmọ àǹtí rí sí? Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan tó balẹ̀ ayé jẹ́ nìyẹn? Sam Larry ló ń jẹ́ ọmọ àǹtí rí sí o. Wọ́n tí Jumia Daddy, èmi ò ní fẹnu pé torí mi ò ní dárúkọ wọn, èmi ò lówó ẹjọ́ mọ̀, owó tí màá fi jẹun ni mo máa ń pa. Jumia Daddy, ẹ̀yẹn táwọn pè ní Jumia Daddy, kí ló dé táwọn náà lọ jẹ àjẹkù ọmọ àǹtí?
Rí sí ṣebí wọ́n máa ń bá lórí ohun gbogbo ni. Èèwọ̀ ni pé kọ́mọ àǹtí rí sí gbàjẹkù sílẹ̀ kí Jumia Daddy náà tún gbélé tó kù kó wá gbé kán wá gbé lọ sáfi òun nísìn ìlú òtùbà ìlú òtùṣẹ. Jumia Daddy náà máa kúrò níbi tán wà yẹn. Ibẹ̀ yẹn òun àwọn ló ba yé jẹ́, ẹ ti understand? Àti Jumia Daddy àti ọmọ àǹtí rí sí, kí gbogbo wọn kọ́kọ́ kọ́kọ́ títí wọn kọ́kọ́ kúrò níbi tán wà, kọ́kọ́ kúrò níbi tán wà, kán dẹ̀ mú Wùmí náà again. Àti gbọ́ pé Wùmí kọ́ ló ní ọmọ, Mohbad kọ́ ló lọ́mọ, forbidden fruit olómọbi tóun ti gbọ́mọ wá. Èṣù Jùmọ̀kẹ́, ọmọ Ìyàtúndé, àbúrò Ìyàtúndé, olórí burúkú bàbá ìṣojú dúdú, ó tún lọ ń láyà, ó tún lórí méjì. Bàbá ẹ̀ olórí burúkú tó dàbí ẹni tó ń fọwọ́ oúnjẹ nù lára, ó tún lọ ń comment sọ́ńdà comment section. Ṣáyé àwọn people ìfẹ́ bàjẹ́ ni? Ẹjọ́ torí kò fẹ́ yé mi, tí gbogbo bàbá bá dìde tó bá ń ṣe kínní, ṣó yẹ kí bàbá forbidden fruit, ṣó yẹ kó máa gbérí láàrin àwùjọ ni? Níbo náà tiẹ̀ tí ọwọ́ Ọlọ́run, ta ló dá àwọn people kò yé mi. Ẹjọ́ ẹ bá mi wá ẹgba tí ọmọ àǹtí rí sí tó fi ná Mohbad kù nígbà yẹn. Ẹ jẹ́ ká dáàbò ìdílé àwọn forbidden fruit. Ẹ jẹ́ ká ná látòrí bàbá, ká bẹ̀rẹ̀ látòrí ìyá ìyá wọn tó bá sì wà láyé, ká ná gbogbo wọn pátápátá lórí pápá lòlò. Ókè sí a ní kọ́ mọ́ lọ ṣe DNA. Wọ́n ti sọ pé kẹpọnlization, wọ́n ló jọ Mohbad. Ok, ayarimọ́ wa ní kò jọ Mohbad. Ó tún yá, wọ́n tún ṣe àkọ̀yìn sí, láì kìí ṣe pé ọmọ ti bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù Késàrì, wọ́n tún ṣe àkẹ̀yìn sí ọmọ, pé àkọ̀yìn sí ọmọ ló tún jọ Mohbad. Àtúgbà yẹn náà wọlé. Ó tún yá o, wọ́n tún ní ọmọ fọwọ́ kó ẹpọ̀n mà. Ẹjọ́ mà láàrin èmi àti yín, ayé yín ò mà ní bàjẹ́. Ṣé Pápá Lolo kẹpọnlization, ṣé kò fi ojú jọ, kò fojú jọ kinní mọ́ ni? Ṣé kò tún fojú jọ Mohbad mọ́ ni? Ẹpọ̀n ló tún fi jọ Mohbad, ẹpọ̀n ló tún ń kó sókè. Á ti ń létí ìyá ẹ̀ pé kí ìyá ẹ̀ stop rádaràda. Ìyá ẹ̀ ò tí ì stop. Ọmọ ọsàn tó tún kó pọ́npọ́n bá ìyá ẹ̀, òun náà tún bẹ̀rẹ̀ kẹpọnlization. Ẹjọ́, ta ló mọ irú èèyàn tí Liam fẹ́ jẹ́ lórílẹ̀‐èdè alàyè? Ẹja le, ẹja le. In as much tí bàbá ẹ̀ ò ti jọjú, tí bàbá ẹ̀ ẹ rí pé ọmọ yẹn gan ò kì í ṣe ọmọ àmúyangàn. Ṣe understand? Kí Ọlọ́run dáríjì mí o, ẹ má wàá gbé mi o, torí ọ̀rọ̀ tó ń lọ la dá sí o. Anybody kó má threat mi pẹ̀lú anything. Ọ̀rọ̀ tó ń lọ la dá sí. For God so good, èṣù wù wọ́n ló dẹ̀ sọ fún wa pé ká gba òun orí ojú everybody ńlá nígbà tí Wùmí, torí àánú Wùmí ló ṣe èmi tèmi fi join Justice for Mohbad. Èmi ò mọ̀ pé Wùmí ti di apanimọ́yọ̀dà. Tó bá jẹ́ pé mo mọ̀ pé ó ti di apanimọ́yọ̀dà ni, eléyìí tèmi lọ fi sọ̀rọ̀ sí bàbá Jòsí ẹni ẹlẹ́ni nígbà yẹn, àforíjì yẹn mo sì ń ṣe é dè ní nígbà tí gbogbo wa tá à ń bú bàbá Jòsí. Àfi kí bàbá yá adáríjì wá. Àfi èmi náà rèé, ẹnu mi rèé, ọlọ́mọdé ọlọ́ṣà ṣàánú bàbá, ẹ má bínú. Olórí burúkú ọmọ àbí ìpàbẹ yẹn ò ló kọ̀ sí ẹ nígbà tá a ní kó lọ ṣe DNA, bàbá àti ẹ̀gbọ́n àtàbúrò dó ẹ, wọ́n dóra wọn, wọ́n bí ìwọ. Ìwọ náà tún béèrè DNA lọ́wọ́ ẹ, wà wá kó bàtà ẹ, wà máa sá bí ẹni pé ó fẹ́ sá lọ sí jáànámọ̀ níyẹn, ìlú àwọn àlùjọ náà. Olórí burúkú ọmọ ọsàn burúkú yìí, kẹ́ ń rí ẹ nínú ayé kó má lọ pokùnso. Olórí burúkú Jùmọ̀kẹ́, sórí information Kàrímọ́ tó ń dà síta yẹn, ẹ̀sìn yẹn ló ń ṣe. Olórí burúkú ni ẹ, torí tó bá jẹ́ pé ó wà ń bẹ̀, ó wà nínú ayé ọmọ yẹn, Kàrímọ́ ò ní di kò ní rí bẹ́ẹ̀ yẹn fún ẹ. Olórí burúkú ìwọ tún ní mọ́mì. Mo ní ṣe rí èṣù Jùmọ̀kẹ́ yìí, olórí burúkú ọmọ ni. Mo ní tó bá ti in the next 2 years, àwọn èèyàn ò ní máa lọ Mẹ́kà mọ́. Èṣù Jùmọ̀kẹ́ la máa mọ síbi tán mọ èrè mẹ́ta Ìdúmọ̀tà Èkó sí kan. Owó tó fi ń gun plane lọ Mẹ́kà yẹn, wọn ò ní ìdí ẹ̀ mọ́. Ẹ ṣáà bá wa wá òkúta etí odò ká fi sọ̀rọ̀ àǹtí ẹ̀. Ẹni bá ti fẹ́ kẹ̀ṣẹ̀ kúrò lọ́rùn, èṣù Jùmọ̀kẹ́ la máa fi replace èṣù Mẹ́kà. Òun la máa sọ ní òkò láti 2 years to this time lọ. Ìyá yẹn ò ń ṣe ìyá o. Ẹ̀yin ọkùnrin, ẹ wash kẹ́ tó marry. Ẹ má marry nítorí pé ẹ kìíní kan ẹgbà kan. Àti pé ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín náà, oògùn ò kì í déédéé rànyàn bí ò jẹ́ pé nǹkan tẹ́ ẹ bá ti mọ̀ ọ́n jẹ, òun lóògùn fi máa ń rànyàn. So ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀yìn, ẹ̀yin ọkùnrin àti obìnrin, tẹ́ ẹ bá ti lè rí obìnrin ọ̀hún tó ti tẹ́ ti rí pé mọ́mí àfọ̀ṣẹ ni, mọ́mí aládòó ni, ẹ tètè yá, ẹ má wulẹ̀ sọ fún ẹ, yá ajá pa, kẹ ẹ yá dìde, kẹ ẹ yá ajá pa. Ẹ jọ̀ọ́, ikú ò ní pa gbogbo wa. Ẹ ṣé o, ẹ jẹ́ kí n dúró báyìí
ná. Ẹ á gbé yín sókè lọ́la lórí TikTok. Dàbọ̀.
Ok ma, ẹ ṣé gidi gan ma.
Ẹ ṣé. Ẹ ló kọ́lá.
Jọ̀ọ́, ikú ò ní pa gbogbo wa. Ẹ ṣé o, ẹ jẹ́ kí n dúró báyìí ná.
Á gbé yín sókè lọ́la lórí TikTok. Hello.
Ok ma, ẹ ṣé gidi gan ma.
Ẹ ṣé. Hello. Kọ́lá. Ẹ bá wa yí kíní yẹn sílẹ̀. Ṣé Sister Comfy ni?
Èmi ni o, èmi ni o.
À, nọ́mbà wo lẹ tún fi pè mí? Ojú tẹ̀ ń hàn lórí profile picture yìí, mo fi mọ̀ pé yín. Ó yẹ gbẹnu sí mic. Ó yẹ gbẹnu sí mic.
Ah, ó ga. Ẹgbẹ́ ni sí Mike níléeṣẹ́ Àgídìgbò BJ.
A máa gbẹ́nu sí mic. Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni, tó bá ti lè ṣe wípé ká bring Jùmọ̀kẹ́ down, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Jùmọ̀kẹ́, ó ti lẹ̀. Jùmọ̀kẹ́, ìwọ nìkan ni mo máa kọ́kọ́ rí ní history Nàìjíríà wípé ọmọ tó bí nínú ẹjọ́, kí ni Jùmọ̀kẹ́, kí ló fi yàtọ̀ sí Abọ́sẹ̀dé? Rí pé ó ní the same, wọ́n ní similarity.
Ìkan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Very, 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 very.
The same thing làwọn méjèèjì. Abọ́sẹ̀dé rí i pé ó rí i pé ikú ń bọ̀ lórí ọmọ òun. Abọ́sẹ̀dé ọ̀ra yọsẹ̀, ọ̀ra yẹrí pé kíkú yẹn kó fọ̀lọ̀ Mohbad. Mohbad sọ pé, "Mummy mi, ẹ má tí ì lọ. Mummy mi, ẹ má tí ì lọ." Abọ́sẹ̀dé olórí burúkú máa ń ṣàǹfààní. Onígbàríyẹ̀ oní ẹ̀rí bó ṣe rìn tẹ̀lé, ẹ̀rí bó ṣe rìn tẹ̀lé.
Ìgbà tó fẹ́ lọ fún mọ́tò, àánú ẹ̀ tiẹ̀ máa ń ṣe mí. Ẹ́.
Ó rìn pàṣọ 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 tẹ̀lé King White bí ẹran tó ti yàgbẹ́, bí ẹran tó ń yàgbẹ́, bí ẹran oní malaria. Abẹ́rẹ́ bó ṣe rìn tó bó ṣe ń gbá tẹ̀lé King White, olórí burúkú. The same thing làwọn méjèèjì.
Honestly.
Ọkọ̀ kan làwọn méjèèjì jọ wọ̀ wá sílé ayé.
Honestly.
The same, in fact, wọ́n ní the same, wọ́n ní similarity tó máa sọ pé ọ̀rọ̀ oko yìí, ah, wọ́n dó fírígìdì nínú nígbà ayé ní ayé Ọlájùmọ̀kẹ́, nígbà tó náà tó sì wà ní Ṣàngó Òde, òun ní olórí àwọn àṣànà, òun ní olórí àwọn àṣànà yẹn, Ọlájùmọ̀kẹ́.
Pààrà. Pààrà.
Wọ́n ló dóko títí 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 nígbà tó gbé ọmọ ńlẹ̀ fóṣù 3. Wọ́n ní ọmọ yẹn ó sick, wọ́n admit ẹ̀ hospital. Ṣe bó yẹ kí ìyá ọmọ jókòó kó máa sùn tí ọmọ ẹ̀?
Kó jókòó Tí ọmọ, bẹ́ẹ̀ ni.
Ọlájùmọ̀kẹ́ ò máa sùn tí ọmọ ìyá bàbá ló wá ń sùn tí ọmọ ìyá bàbá. Ó ní láti máa sùn sábẹ́ bẹ́ẹ̀dì nínú hospital yẹn.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Ọlájùmọ̀kẹ́, wọ́n ló lò bí bóyá bí ọjọ́ bíi mélòó kan, lọ́lájùmọ̀kẹ́ ló bá kó aṣọ ẹ̀, ló bá kó lórí. Ibo ló dá Ọlájùmọ̀kẹ́? Ah, òun fẹ́ lọ change aṣọ ni, mo fẹ́ lọ pààrọ̀ aṣọ ni. Ó mà lọ, Ọlájùmọ̀kẹ́ lọ títí tí títí tọmọ fi pé 15, títí tọmọ fi pé 16 years.
Kò wẹ̀yìn wò. Àwọn abiagba.
Nígbà tí Ọlájùmọ̀kẹ́ tó máa pa, tí Ọlájùmọ̀kẹ́ máa padà, ẹ ní kí lọ́lájùmọ̀kẹ́ ṣe? Oko bàbá Kàrímọ́ ló lọ ń dó ní òkè ṣọ́ọ̀bù bàbá Kàrímọ́. Wọ́n ní ṣọ́ọ̀bù, wọ́n ní ọ́fíìsì bàbá Kàrímọ́, wọ́n ní ọ́fíìsì ẹ̀yẹn pé ó ní pé ilé òkè, pé lókè ilé ló wà ń bẹ̀, ṣòtì living apartment ló wà ń bẹ̀, ṣọ́ọ̀bù wà ń sàlẹ̀ ní ọ́fíìsì. Wọ́n ní bọ̀dá kan jẹ́ bọ̀, oh God, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Kí ló pa yín lẹ́rìn?
Wọ́n ní bọ̀dá tó wà ń bẹ̀, wọ́n nínú yàrá bọ̀dá Láti.
Ṣé kò ṣe láti snẹ́ o? Ṣé kò ṣe láti snẹ́? Ṣáàlọ́ balẹ̀ bá ní àbí tàn? Ṣé Kàrímọ́ ló sọ gbogbo òtàn yín fún yín? Ah,
Ṣé gbogbo àwọn tó wà lọ́dọ̀ yín yẹn, Gbogbo wọn.
Kàrímọ́ encyclopedia ni. Àbí kí ẹ bá pè é? Encyclopedia ni Kàrímọ́. Ìtàn burúkú.
Gbogbo wọn náà, gbogbo kan tí mo sọ, èmi kúkú parọ́, gbogbo àwọn tó rẹ́rìn lọ́dọ̀ gbogbo wọn náà ti gbọ́ pátá. Wọ́n ní inú ilé bọ̀dá Láti náà ti ń dó Ọlájùmọ̀kẹ́. Meanwhile, wọ́n ní pé ọ́fíìsì bàbá Kàrímọ́ sí ilé, wọ́n ní kò ju bá bíi 10 minutes or so, pé kò jìnnà síra wọn. Ọlájùmọ̀kẹ́ ò lè sọ wípé kò ń yà kò ń lọ wọ ọmọ tó ń filẹ̀ fún 16 years.
tó fi sílẹ̀, ọ̀dájú abiyamọ ni.
Wá ó ń yọ wá dóko, ṣó yẹ kó tún lọ máa dóko ọkọ ọlọ́kọ? Ìwọ tó rí ọkọ ọlọ́kọ nílẹ̀ tẹ́lẹ̀, tó mọ̀ pé ní yìí ti níyàwó, ìyàwó tẹ́ pé ó like, wife of his youth. Ìwọ Ọlájùmọ̀kẹ́, òbò burúkú tó òbò tó ti bó tó ní skin care, ṣé skin care náà ló fi ń bóra? Òbò tó ti bó clitoris ẹ̀, ó wá lọ tún fi, ó wá lọ tún gbé, ó wá lọ gbé ká mọ́, ó wá lọ gbé ká bàbá Kàrímọ́.
Tó dẹ̀ jẹ́ tó bímọ fún, o ti fi ọmọ yẹn lẹ̀ tí ojú ọmọ yẹn ti ráre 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 jọ́ tó máa kan níkò lórí, tó máa gbá nǹkan ọmọ lórí.
Ọmọ yẹn ló tún wá ń sell out ń sìn ló fi pé òun ta information ẹ̀.
O tún wá lọ ń jí oko bàbá ọmọ yẹn dó.
Àṣànà máa gé Jùmọ̀kẹ́, ó máa gé Jùmọ̀kẹ́ jẹ létí gbẹ̀yìn ni. Ẹ lọ kọ sílẹ̀.
Kì í ṣe bàbá Kàrímọ́, kì í ṣe bàbá Kàrímọ́ nìkan ló ń do ní ọ̀dọ̀ bọ̀dá Láti yẹn o. Wọ́n ní bọ̀dá Láti yẹn gan tún ń do, àwọn ọ̀rẹ́ bàbá Kàrímọ́ yẹn gan wọ́n tún ń do níbẹ̀.
Ẹ òun tí ìyá gbọ̀n lọmọ hàn ṣe bóun náà làṣànà ń ṣe tó sọ pé ó pín transformer kiri Lẹ́kí.
Ẹ ní kíná pé Ọlájùmọ̀kẹ́.
Kí ló ń pè?
Ọ̀rẹ́ bàbá, ọ̀rẹ́ ọkọ, káwọn ọ̀rẹ́ ọkọ máa pe ìyàwó ní Júmíjúmi, àjúmí baby, júmí baby. Ìyẹn àwọn bọ̀dá Láti yẹn o, bọ̀dá Láti.
Àjúmíjúmi, ẹ tó bá ti dé, ẹ tó bá ti jẹṣẹ́ lọ́wọ́ pè bẹ́yẹn, àjúmíjúmi, júmíjúmi.
Èmi tẹ gbà tí mo tẹ ọkọ gbọ́ yẹn, èmi tẹ fi pé bóyá Láti snare, the same Láti snare tí mo mọ̀. Èmi ti wò pé ah, ó lẹ̀ ṣe rí fídíò mi, if not èmi tí mo fẹ́ kó fún bọ̀dá Láti léde pé
Jum jum lọ́wọ́ pè jum jum.
Pé ọwọ́ mi nípa ọwọ́ mi ba bọ̀dá Láti léni o. Èmi tẹ̀ ti rò pé ẹ̀hẹ́ avenue tí màá fi drag Mr. Lati rè o. Àfi bí Mr. Lati ṣe ní rárá o, kì í ṣe àwọn ọmọ ní ẹ́. Ah, Ọlájùmọ̀kẹ́ ó ti fi òbò báyé jẹ́.
Ó sad. Ṣẹ́rí nǹkan tó ń dùn mí ni pé bí àwọn olùlẹ̀ nation bó ṣe ń attack Kàrímọ́, ṣé wọ́n bá wọn dàgbà ni? Ṣé wọ́n wà nú ẹbí yẹn ni? Ashana is just using them. Ashana use wọn ni.
Sister Bukky, Sister Bukky, Sister Bukky, ẹ lè ṣé tẹ bá òkè nísìnyí báyìí kẹ mú ọ̀rẹ́ dání kẹ máa nà ọmọ, ṣé ọmọ yẹn ò ní ké? Wọ́n ń sunkún ní kò sí.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ mọ̀ pé nǹkan tí Kàrímọ́ ń ṣe yẹn, ah, ẹ mọ̀ pé abẹ́rẹ́ gidi ló ń gun, abẹ́rẹ́ ikú, abẹ́rẹ́ oró, òun ló ń gún wọn. Olórí burúkú Jùmọ̀kẹ́, nígbà tí Wùmí tó fẹ́ sọ, ó ní ọkọ mi ti kú kó tó, ó ti kú kó tó kú o, ó ti kú kó tó kú o, ẹ dẹ̀ mọ̀ o, ẹ dẹ̀ mọ̀ pọ́kọ òun ti kú. Ta ló pa ọkọ náà? Ta ló ti pa sáyé? Ta ló ti pa Mohbad sáyé tí kì bá ṣe Ọlájùmọ̀kẹ́? Ọlájùmọ̀kẹ́ jẹ gàba lórí Mohbad. Ọlájùmọ̀kẹ́ ó gbé òtìtà. Kí lẹ mọ̀ tó ń jẹ́ òtìtà? Àpótí. Ó gbé òtìtà, ó gbé jókòó lé orí destiny Mohbad. Ó ní in fact, ṣe rí Ọlájùmọ̀kẹ́, òun lọkọ nínú ilé, ṣe rí Wùmí níyàwó, ṣe rí Mohbad ní house boy. So anything, kò sí anything tí Ọlájùmọ̀kẹ́ tó máa sọ pé òun máa ṣe nínú ilé yẹn tí ò ní rí ṣe. Ṣó ti yé yín? Àní wọ́n sọ pé, wọ́n tún sọ, Kàrímọ́ sọ pé wọ́n ní ṣe rí do as I say, do as I say tí Mohbad ń ṣe yẹn, tẹ́ pé má yẹ òun láfáwọ́ dá yẹn. Wọ́n ní odidi adìyẹ náà lọ fi ṣògùn yẹn ní Ìsẹ́yìn. Ìsẹ́yìn náà sọ pé
Ṣe rí ibi tẹ́ ẹ̀ ti parọ́? Máa play voice note kan lọ́la. Wọ́n sọ bí ọmọ Àṣànà yìí bó ṣe wà fetish tó, ó máa ń ṣògùn gan o. Wọn ò parọ́ ògùn mọ́ o. Ìgbà tó sọ pé wọ́n bá lọ́wọ́ ẹ̀, eye witness ó confirm ẹ̀ fún mi nínú voice note yẹn. Eye witness, ìgbà tó náà bá lọ́wọ́ ẹ̀ nínú ilé Mohbad, nínú ilé Naira Marley, ìgbà pẹ̀lú ògùn. Wọn ò parọ́ o, wọn ò parọ́.
Ah, ọmọ yìí ó ń ṣe ṣẹpẹtẹ́rì oògùn. Ah, ah, irú ẹjọ́ kí ta ló ta ẹjọ́ nígbà tí Wùmí, ìyá Wùmí, ìyẹn Júmíjúmi, ìgbà tí Júmíjúmi tó rí Ṣẹ̀san, ẹjọ́ báwo ni wọ́n ṣe wọ ojú ara wọn ná? Ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n ní brother and sister. Báwo ni ẹ̀gbọ́n àtàbúrò ṣe
Kò jọ wọ́n lójú. Àwọn yẹn ti ń ṣe, wọ́n ti ń ṣe ṣìnà tipẹ́. Ayé ń ṣerú ẹ̀ lẹ́ máa gbọ́. Kò jọ wọ́n lójú.
Ẹ mọ̀ nǹkan tèmi fi Kàrímọ́ tún sọ fọ́dà. Ó ní pé Ṣẹ̀san, ó ní kò ó ló wà penury, kò ní owó kankan, ó ní kò lówó lọ́wọ́, ó ní ó tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Wọ́n ní Ṣẹ̀san wípé nígbà ayé Ṣẹ̀san wípé inú ilé John Bull ló ń gbé, kò rí owó rent apartment, ordinary yàrá kò lè rent, torí fún kíni? Torí pé kò ní owó kankan lọ́wọ́.
Ẹ mọ̀ pé tó bá ti dàyà lé àwọn family yẹn, ó ti Àgbébọ̀ adìyẹ ni wọ́n. Àgbébọ̀ adìyẹ ni wọ́n. Ẹni tó bá ti dàlàyé wọn, ó ti kàgbákò, ó ti kàbámọ̀. Àwọn ọmọ wa ò ní kàgbákò lórúkọ Jésù.
Nǹkan tó mú Ṣẹ̀san láti má wo ìta kó fojú sóde sí girlfriend yẹn, torí wípé ó ti wò pé kò sí bóun ṣe máa fẹ́ girlfriend níta tí ò ní béèrè owó lọ́wọ́. Ṣé wàá máa dóbìnrin sò ní tọ́jú ẹ̀, àbí ńgbà tó bẹ́ tó bá ẹfọ̀n lábàtà tó yọ̀ bẹ́ẹ̀ tí ṣé omi kinní kan ni màlúù ní ẹfọ̀n yẹn tó mu yó ni? Now títorí yẹn ló ṣe wò pé kàkà kí òun kúkú síbi kóun kúkú kówó síta, jẹ́ n kúkú máa ṣe kí ni, jẹ́ n kúkú máa kó àbúrò mi mọ́lẹ̀. Ó dẹ̀ kú júmíjúmí, ó kú mọ́lẹ̀ títí tó fi fún lóyún.
Ṣe rí wàhálà yìí máa ṣẹlẹ̀ láàrin wọn. Ṣe ti gbọ́? Ṣe rí ìyàwó Bella Shmurda ló ń tarun tẹ́lẹ̀ tí Àṣànà dẹ̀ máa ń bá polówó. Now àwọn ọmọ Ṣẹpẹtẹ́rì ti mú Àṣànà mọ́ra kó wá máa tarun tó wọ́n fẹ́ tarun àgbákò tán rí tà, wọ́n fẹ́ kó fún kọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Now ṣe rí wàhálà kan yìí ń bọ̀ ṣá, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ok, nígbà tí Ọlájùmọ̀kẹ́ tó wá ní oyún yẹn tán, ẹjọ́, ok, ṣebí ó yẹ ká sọ pé by mistake ni. Ṣé ó yẹ kí ìyá Jùmọ̀kẹ́, ṣó yẹ kó la ojú ẹ̀ lẹ̀? Ṣé kò yẹ kó sọ pé kàkà kí ẹ pé kójú má rí ibi, gbogbo ara lóògùn, àbí báwo náà ṣe ń sọ? Ṣé kò yẹ kó.
Ṣẹ̀mẹ̀ pé ó lè ṣẹ́ oyún yẹn kóyún yẹn má ṣẹ́ o. Ṣẹ̀mẹ̀ pé ó lè ṣẹ́ oyún yẹn kóyún yẹn má ṣẹ́. Ìtorí ẹ̀ ló ṣe kórìíra ọmọ yẹn, ló ṣe lé Àṣànà síta ní age 10 tí ò tọ́jú Àṣànà.
Ṣé kò yẹ kó Jùmọ̀kẹ́ ní sniper mú kó fi yọyún, kó bóyún lọ? Torí kí ni àǹfààní Jùmọ̀kẹ́ nílé ayé? Ṣé kò yẹ kí Jùmọ̀kẹ́ kó fi kán sínú sniper, ó mix ẹ̀, kó mú ẹ́, ó wá lọ bí olórí burúkú ọmọ sílé ayé tó ń da gbogbo àgbáyé tó ń dà láàmú? Ṣẹ́rí gbogbo àwọn àgbàyà èyí tójú ẹ̀ jọjọ, kò ṣọkùnrin kò ṣobìnrin, tó lòun jó òòṣà, tójú ẹ̀ máa ń le, ojú ẹ̀ máa ń le ní. Báwo ni ojú obìnrin ṣe máa ṣe ń le?
Ìjọ tọ́lọ́hún pín beauty yẹn ò tiẹ̀ sí ní gbogbo nǹkan ló fi ugly. Statue ẹ̀ dàbí, ó dàbí fùfú, ó dàbí apútọ́ jù mọ́gìrì kan tó jẹ.
Gbogbo ara ẹ̀ wà masculine títí tí dé ẹyin ojú títí ẹ̀ mo rí nílé ayé.
Ẹni tí ò lè comfortably ra wig gidi kan, ìyẹn lẹ wá ń sọ àwọn oníṣẹ́.
Gbogbo wọn wá kórè wọn, kórè wọn. Ẹjọ́ gbogbo nǹkan tó tẹ̀ ń ṣe lánàá. You can see my message to the ẹ̀yin olùlẹ̀ nation àtẹ̀yin olórí burúkú, ẹ̀yin moles tẹ́ sọ pé ẹ wà nínú justice, ẹ̀yin olórí burúkú táyé yín ti tó ti bàjẹ́, wọ́n ti lulẹ̀, ẹ̀yin olùlẹ̀ injustice, ẹ gbọ́ sétí yín, ẹ lè intimidate kí náà ti pè Kàrímọ́.
Mohbad ti kó wọnú Karimo. Karimo is not giving up. Àwọn ló máa sùn.
Karimo is not giving up soon o.
Never. Ṣé èrì tán rí Karimo yẹn? Ọ̀rí pé ojoojúmọ́ ní lágbára ń gùn sí ni. Ojoojúmọ́ lọ́lọ́run ń dúró tì.
Kẹ́ mọ̀ kan tẹ kóra yín sí ṣe mọ́ pé láti lè fi rọ́bù, ẹ máa fi rọ́bù rọ́ ni títí tí ayé yín máa fi bàjẹ́ on the spot.
Ẹ jẹ́ kó lọ mú nǹkan.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. Kàrímọ́ gbogbo ṣe then Ọlájùmọ̀kẹ́ ó wà ṣòro pé torí pé ó ti wà l'Amẹ́ríkà, ẹ̀mí ẹ̀ ti dè, àìsàn tó máa ṣe é tó jẹ́ wípé Amẹ́ríkà gan máa wá test ẹ̀, wá test, wá examine gbogbo ara ẹ̀ báyìí, wọ́n máa pé kò sí pé ara ẹ̀ wà òkè náà, kò sí nǹkan tó ṣe ẹ̀, kò sí nǹkan mẹ́wàá sórí gbogbo nǹkan burúkú tó ti ṣe sẹ́yìn yẹn, ó máa jẹ́.
No, question mi tiẹ̀ ni pé kí ló kàn wọ́n bẹ̀? Kí ló kàn wọ́n bẹ̀? Ẹ̀gbọ́n àtàbúrò làwọn people yìí. Wọ́n jọ bí wọn sílé kan náà ni. Kí ló ń dùn wọ́n bẹ̀?
Èmi ò mọ bó ṣe mọ
Ẹ wá ẹ tó bá yẹ pé rọ́ ló ń pa Máṣàlá, káṣàlá bọ́ta kó defend rẹ̀ náà. Eléyìí ò sọ̀rọ̀ justice for Mohbad sí. Kó fèsì Kàrímọ̀ náà.
Àlẹ́ nìkan ṣoṣo nínú wọn, lady tó ń pè ní Àṣàkẹ́, tó máa ń bá Ṣẹpẹtẹ́rì àbí kí náà ti ń pè, tó ń bá Ìyábọ̀ Òjó, tó ń bá sọ̀rọ̀ nígbà kan báyìí, Àṣàkẹ́ yẹn, lady yẹn nìkan nínú wọn ló jáde tó sọ̀rọ̀ pé ìyá ọmọ yìí ń kọ́, ìyá Wùmí ń kọ́, ṣé kò lè jáde? Ṣé ó ti yóò dín ní?
Ó ti yodi, ṣé kò lè jáde? Ṣé ẹ̀yin lẹ bí àṣànà ni? Ẹ jẹ́ kí ìyá ẹ̀mí ìyàwó ẹjọ́ jáde. Ẹ jẹ́ kí jù.
Kí Kàrímọ́ tiẹ̀ lágbára kan sìn, gbogbo èpè tó jẹ́ kó ṣẹ́ fún àbúrò ẹ̀, ẹ̀yin lè máa forí gbà, ẹ̀yin ló ń gègùn fún. Ẹ jẹ́ kí Àṣànà fèsì consequence ẹ̀ náà, àbí ti lose call yìí. Ẹ jẹ́ kí Àṣànà fèsì consequence ẹ̀. Ẹ lọ ń forí gba wàhálà, kí ló kàn yín bẹ́ẹ̀? Inú ilé kan náà lọ bí àwọn ọmọ yìí sí, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ sí Àṣànà, kò ṣe pè yín. Ó ṣe jẹ́ pé Kàrímọ́ ló pè láti Amẹ́ríkà kó wá support òun. Gbogbo àti Kàrímọ́ ń jà fún, tó ń gbèjà ẹ̀, ibo lẹ́wà? Why can't you let them kí Àṣànà bọ́ta kó wá fèsì ẹ̀? Tó bá bọ́ta sí àní gbé kọ́ ọmọ lẹ́yìn ilé ìtàlẹ̀ ẹ̀lẹ́kọ́là.
Hello, BJ.
Yeah.
I love you.
Ẹ ṣé mà.
You are a darling.
Ẹ ṣé mà.
To our generation, Ọlọ́run fi yín kẹ́ wa. A máa rí justice lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
You are a darling. You look so beautiful. Thank you.
Thank you. Thank you.
Bye.
Bye. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká Àṣànà forí gba èpè ẹ̀ náà. Kí ló kan ti yín bẹ̀? Ẹ ní kí wá ká máa jà fún bàbá, ká máa ní gbogbo ẹ̀ la fẹ́ jà fún. No, èyí tó bá jẹ́ ká defend bàbá, á defend. Èyí tá a bá ní defend, á ní bàbá ẹ gbójú, ẹ má dá wọn lóhùn. Why tẹ fi ń sọ̀rọ̀? Ẹ jẹ́ Kàrímọ́ sọ̀rọ̀ ẹ̀. You might as well ignore Kàrímọ́. Why are you fronting the fight between Kàrímọ́ and Ashana? Ashana lè defend ara ẹ̀. Ashana kàn pretend fún yín ni. Ẹ wá ń gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè ẹni tó ń bá burú ẹ̀jà. Kí ló kàn yín bẹ́ẹ̀? Okùn ìyá so wọ́n pọ̀ náà. Anyway, we continue from here tomorrow. Ẹ jẹ́ kí n lọ dáná mi kí n tó lọ. Ẹjọ́, mo bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ni. I'm CEO mi, my darling sister, wọ́n ṣèwúyè lẹ́ni. Yèyé Bẹ́wàjí of Ìbẹ̀jú Lẹ́kì àti ọkọ wọn, wọ́n fi wọ́n joyè àná lọ́jọ́ yẹn, wọ́n ń ṣe party lẹ́ni. Ẹ bá mi ṣe congratulations fún wọn, Mr and Mrs Fèyí Ṣètàn. Oyè yẹn á mọ́rí, oyè á mọ́rí. Àsìkò tán dé lùbẹ̀jù, ara tù wọ́n lórúkọ Jésù. Ọ̀bámọ̀ kan má joyè yẹn kò ní jẹ́ tiwọn. Ẹ bá mi ṣe congratulations fún Mr and Mrs Fèyí Ṣètàn. I put their video up yesterday. Ìgbà tó ń joyè yẹn, èní ni wọ́n máa ṣe grand finale, èní gangan ní party. I'll go and post another video ìtorí àwọn orin tó ń play ní. Ẹ lè lọ wo fídíò tí wọ́n lọ́dọ̀ Goldmine TV lórí Instagram. Wọ́n put gbogbo àwọn videos yẹn síbẹ̀. Máa post àwọn kan. Ẹ bá mi kí wọn, congratulations, Mr and Mrs Fèyí Ṣètàn. Àsìkò tán fi wọ́n joyè nínú ìlú yẹn, ìlú àtùbà, ìlú àtúnṣe, wọ́n á mọ̀ sí rere, because both husband and wife, they are not just uncle and auntie to me. They are like a family. They are too dear to me, and I want to wish them all the best. I will come out tomorrow after church. Bí time tí mo jáde lẹ́yìn la máa jáde lọ́la, ṣe ti gbọ́? Àwọn náà lè kóyàn púpọ̀ sórí TikTok. And if there's anything I need to see tomorrow before ká tó jáde ṣe chat, please send it to my inbox. Èyí tí n bá lè rí, màá rí mbẹ̀. Ẹ ṣé, thanks for congratulating them. Oyè amọ́rí fún wọn lórúkọ Jésù. When I say somebody is very good and nice to me, I want you to know that. And àwọn ni mò ń bá polówó yẹn tí wọ́n ti àwọn ló ní àwọn ilé tí mo ní kẹ́ wá rà pé ilé ló fẹ́ fi àwọn ilẹ̀ yẹn kọ́ ń sìn tán ní l'Íkòròdú, tán ní ní Lẹ́kì. Ẹ̀hẹ́n, ibi tán ní àwọn ilẹ̀ sí yẹn, ibẹ̀ ló ti fi wọ́n jẹ oyè. Ṣó ti èyí, ṣó ti make sense bẹ́ẹ̀ yẹn? Ibi tán ná billions of naira sí lẹ́kọ̀ọ́ yẹn, ibẹ̀ ló ti fi wọ́n jẹ oyè. So that is that. We wish them all the best. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. Ìrọ̀lẹ́ la máa wá lọ́la. Ẹ jẹ́ kí sáré ṣe oúnjẹ mi, a máa wá lọ́la. Thank you so much. Ẹ ṣé o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Ẹ̀yin ọkùnrin tẹ wá ń wò mí, mo fẹ́ advice yín. Owó tẹ máa fi ṣèkómọ, mo bẹ̀ yín ni. Kò síbi tán ti ń dáná alẹ́, kò sí ilé tán ń gbọ́mọ àlè wọ̀ mọ́ ń sìn. Ẹ jọ, owó tẹ máa fi ṣe ìkómọ, ẹ bá wa lọ ná sí orí DNA. Tíyàwó bá ṣe bímọ báyìí, ẹ kúkú dá òtìyàwó yín, ẹ kúkú sọ pé ó ń ṣe ṣìnà, ẹ̀yin ẹ kàn ṣe DNA yẹn. Mo sọ fún yín pé Nedu tó máa ń ṣe podcast, àwọn ọmọ méjì tó pè ní tiẹ̀ gangan lọ́mọ àlè, ẹyọ kan náà, àwọn ọmọ mẹ́ta yẹn lọ́mọ tiẹ̀. Àbí kò yẹ yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Owó tẹ máa fi ṣe ìkómọ, ẹ fi ṣe DNA, kẹ má bàa kábàámọ̀ lọ́jọ́ iwájú. Àbí kò yẹ yín? Kẹ má bàa kábàámọ̀ àbámọ̀ àbá ti ṣe DNA yìí, kó má wàá díjọ́ wájú, ibi téèyàn ò ṣe sí kó wá gbà á lọ́wọ́ yín. Àbí nǹkan tí mo sọ yín? Ẹ jọ̀ọ́, inú obìnrin jìn o, bẹ́ẹ̀ náà nínú ọkùnrin dẹ̀ ṣe jìn, but DNA is necessary. Owó tẹ máa fi ṣe ìkómọ, ẹ kọ́kọ́ ṣe DNA. Ẹ kúkú sọ pé ìyàwó yín jáṣẹ́wó, ẹ kàn fẹ́ ṣe DNA yẹn náà ni, kọ́kàn yín balẹ̀ mọ́. Don Jazzy ó fi update yẹn sílé ni. Ó dẹ̀ ní reason tí Don Jazzy fi update yẹn sí. Ìgbà tí Don Jazzy update, Àṣànà àti Ṣẹ̀pẹ̀tẹ́rì wọ́n kúrò lórí platform yẹn ni. Àbí kò yẹ yín? All over ń sìn, tẹ́ bá ń gbọ́ ẹni tó bí ọmọ o, méjì ní ọmọ yẹn ń ṣọmọ ẹ, ẹyọ kan ní ọmọ yẹn ń ṣọmọ ẹ. Please, please, ó better kẹ́ tètè mọ ọmọ ní kókó kó gbé ọmọ lọ fọlọ́mọ. Tí Mohbad tó bá ti jẹ́ káṣírí tú nígbà táṣànà ti kọ́kọ́ ṣe DNA ni, wọ́n á ti gbé ọmọ lọ fọmọ lọ, wọ́n ò ní títorí ọmọ yẹn pánsìn. Olórí burúkú Sam Larry, PRO Caro White kò ní bọ́ta sọ pé all stations settled. Ó ní reason tí Sam Larry ṣe sọ náà. Ìgbà tí Wùmí pa Mohbad tán, Sam Larry ló pè náà, Sam Larry ló pè. Iṣẹ́ ti dún, iṣẹ́ ti dún. Àwọn olórí burúkú kan, àwọn olórí burúkú Ṣẹpẹtẹ́rì, àwọn awáyé má ṣe rere, wọ́n wá bọ́ta wá ní kí náà wá DNA fún ọmọ yìí jọ Mohbad. Òun ló ń sọ yẹn. Wọ́n tún ní kó máa ọmọ kékeré máa fọwọ́ kó ẹ pọ̀n. Wọ́n kọjú sí aníkòjọ́, wọ́n kẹ̀yìn ẹ̀ sí wa aníkòjọ́, wọ́n tún wá ní kó mọ́wọ́ kó máa fi kẹ́pọ̀n. Ìtorí ẹ ṣáà fẹ́ sọ pé ó jọ Mohbad ṣá. Ọlọ́run á bí yín. Bàbá Mohbad sọ pé àbí àbí gbogbo yín. Ẹ̀yin ò ṣe mú ọmọ ẹ ṣe gbọ́mọ àlè wá létí yín. A ní àti wà lẹ́nu ẹ̀. Ṣẹpẹtẹ́rì wo wàá wá omi lójú òní rí 2025. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú, 2025 ló máa rọ̀. Kọ date èní sílẹ̀. Gbogbo yín pátá tẹ̀ ń wò mí, ẹ kọ date èní sílẹ̀. Tí Ṣẹpẹtẹ́rì ò bá kábàámọ̀ ní 2025, ẹ má kí mi mọ́. Ẹ jẹ́ ká máa wo bó ṣe lọ. Tèmi sọ pé òun ó ní òun ní àforídèpẹ̀nù, àwọn ò ṣépè fún gbogbo nǹkan tó ṣe, gbogbo ìlú bàjẹ́, gbogbo àìṣedéédéé ẹ̀ nínú justice for Mohbad yìí, gbogbo tòótọ́ tó rí tó dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀ ìtorí ìjẹkújẹ tó fẹ́ jẹ, gbogbo ẹ̀ ló máa padà, ló máa padà, ló máa di kámà fún by 2025, àfi tọ́lọ́hun bá sí lókè. Ẹ ṣé, mo dúpẹ́. I appreciate you all so very much. Màá rí yín lọ́la lágbára Ọlọ́run.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.